Ẹ jẹ́ ká jọ fìyìn fún Olúwa. Ẹ jẹ́ ká jọ fìyìn fún Ọlọ́run. Ọba aláṣẹ lórí ayé. Ọba aláṣẹ lórí ọ̀run. Orí tó sọ darúgbó. Ọjọ́ orí tó sọ di ọ̀lẹ. Obìnrin kìkì ọba ògo.
Ẹ máa yí rẹ kò ní ìpẹ̀kun.
Ìfẹ́ rẹ̀ pọ̀ sí wa. Orí ọdún ìfẹ́ dé wa ládé. Ẹ jẹ́ ká jọ fìyìn fún Olúwa. Ẹ jẹ́ ká jọ fìyìn fún Olúwa.
Yóò gbéga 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 ọba ńlá gbéga.
Ẹ jẹ́ ká jọ fìyìn.
Fàtókù Olúwadámiláre, ẹ káàbọ̀, happy new year to you.
Ẹ jẹ́ ká jọ fìyìn.
Bí mo bá ṣe ń rí yín nínú comment ni mo máa máa kí yín happy new year.
Ẹ jẹ́ ká jọ fìyìn fún Olúwa.
Tó sọ̀rọ̀ dayọ̀ tó ṣohun ńlá, àdìtú lọ́lọ́run ọba. Yóò gbọ́, àdìtú lọ́lọ́run ọba, ọba tó ń sọ̀rọ̀ dayọ̀ tó ṣohun ńlá, àdìtú lọ́lọ́run ọba. Olúwatóbi Deborah títí lọ́pẹ́, happy new year to you.
Ẹ gbé Jésù ga.
Ẹ gbéga ọba ọ̀run o, ẹ gbéga ọba ọ̀run o, ọba tó ní gbogbo agbára ò, mo gbé ọ gẹ́gẹ́, ọba tó ní gbogbo agbára ò, ògo ọlá yẹ ọ́. Year 2012 lọmọlúkà gbélé jáde, Glorification làkọ́lé ẹ̀. Glorification, ìyìnlógo.
Ẹ gbé Jésù ga.
Ẹgbẹ́ga Pascal Ajíbọ́lá mi ò wá gbàyè, happy new year to you. Ọba tó ní gbogbo agbára ò, mo gbé ọ gẹ́gẹ́. Oyèládé Bọ́lá, Bọ́lá Oyèládé, mo kí yín, happy new year to you.
Èló ni màá ròyìn nínú ọ̀rẹ́ rẹ̀ bàbá?
Ọlátúnjí Gafar, mo máa kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, happy new year to you.
Lóore rírí jẹ tàbí
Akínyẹmí Peter Ọlátúnjí mi Gafaro, mo kí yín, happy new year to you all.
olóore.
Bàbá mi ó máa ma ṣeun, olóore o, bàbá mi ẹ máa dẹ̀ ṣeun bí o. Ọba tó ní gbogbo agbára ò, mo gbé ọ gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, gbogbo ọlá yẹ ọ. Ẹgbẹ́ga ẹgbẹ́ga ọba ọ̀run o, ẹgbẹ́ga ọba ọ̀run. Dáúdù Oríyọmí, ẹ káàbọ̀. Bọ́lájí Aríbísọ́ Ajíbọ̀rìṣà, mo kí yín o. Màmá mi Yẹtí Queen, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ ṣé mọ́mí mi, ẹ káàbọ̀. Compliment of the season to you. Happy new year. Happy prosperous new year to you, ma.
Irú orí mi
Bá jẹ́ kí ìkì ahọ́n kò tó láti yìn bàbá mi lógo. Kórédé Kẹ́ni Solomon, èèyàn tèmi pàtàkì, happy new year to you.
yóò gbé ọ̀gá.
Àpáta ayérayé. Ẹ pín, ẹ máa pín o, ẹ máa pín. Ẹ pín. Àjàlá Ìdòwú Lawrence, èèyàn mi pàtàkì, kò lè bàjẹ́ fún ẹ, happy new year. Ògo ọlá yẹ ọ́. Dùwà ẹ̀yin mímọ́ fúnjọ́ àtọ̀run wá mímọ́ ayọ̀ táyé kò lè fún mi, Olúwa ló fi lélẹ̀ láti rí. Dáúdù Oríyọmí mi ò, ó mà káàbọ̀. John Múyìwá Ògún Múyìwá, happy new year to you. Ó gbọ́ ni
Alágbára
lọ́lọ́run o, ọba mímọ́.
lọ lè wí léṣe lọ.
Lọ́lọ́run o, ọba mímọ́. Alágbàwí ẹ̀dá, ológo dídán, alèwí lè ṣe ẹrù jẹjẹ létí òkun, ọba tó ní ayọ̀ wá fayọ̀ kúnnú ọkàn mi. Kẹ́hìndé Mary, mo dúpẹ́. Ọlá Ògúnyẹmí, happy new year to you all.
Ẹ́
Ó ní ayọ̀ wá fayọ̀ kún.
Tí a mọ̀ pé ọjọ́ ọpẹ́ lè ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí n dẹ̀ jíṣẹ́ tọ́lọ́run rán mi fún yín.
Ọba tó ní
Ẹlòmíà máa béèrè àníjọ́ òun lọmọlúkà di prophet. If you no know I be prophet o, ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Lẹ́yìn ọlọ́gbọ́.
Ọba tó ní ayọ̀ wá fayọ̀ kúnnú ọkàn mi.
Fayọ̀ kúnú
Mi ò gbọ́. Ó yá, ẹpín ẹpín ẹpín, àti fẹ́ bẹ̀rẹ̀. Tararan, tararan, Ee, mama ológo dídán.
Ẹlẹ́rù ni.
Queen Lọlá, mo mà kí yín. Adémọ́lá Ṣàfà, you are very much welcome. Alhaji Zulu, ẹ káàbọ̀ sórí ètò.
Ọba olóore.
John Muyiwa Ògúnmúyìwá, ẹ káàbọ̀, happy new year. Yóò bàbá olóore má kọpẹ́ mi sí mi láyà o, tẹ́wọ́ gbọpẹ́ mi kí n lè túbọ̀ máa ṣọpẹ́ títí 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 tí. Oh! Ẹpín ẹpín ẹpín, àti fẹ́ bẹ̀rẹ̀ bẹ́yẹn, ọ̀yá.
Bá jí lówùrọ̀,
Àkọ́ fi yìn fún Ọlọ́run nítorí wípé ọpẹ́ àti ìyìn ló yẹ ẹlẹ́dàá wa.
Lọ́sàn máa tún fi yìn fún Ọlọ́run wa.
Nítorí wípé ọpẹ́ àti ìyìn ló yẹ ẹlẹ́dàá wa.
Bá tún di àṣálẹ́, máa tún fi yìn fún Ọlọ́run wa.
Nítorí wípé ọpẹ́ àti ìyìn ló yẹ ẹlẹ́dàá wa. Pàtàpàtàpà. Pérépépépépé pérépépépé mo bọ̀, ẹja lọ pàǹtẹ̀.
Tóun lò.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa pátá wípé a kú àlàjá ọdún. Happy new year, happy and prosperous new year to you all. Fẹ́mi Adéníyì, èèyàn mi pàtàkì, mo máa kí yín, ẹ máa kábọ̀. Fẹ́mi Adéníyì, John Múyìwá Ògúnmúyìwá, ẹ kábọ̀. Usifo Felix, ẹ onírẹ́rẹ́ rú máa tí jẹ́ kó rún. Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ èní, ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́, ẹ máa pín. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ ooo, ẹ fògo f'Olúwa, ẹ̀yin ọmọ Yorùbá, fóore gbogbo t'Olúwa ti ṣe. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ọlọ́run, ká dúpẹ́. Èmi mọ rírì oore Ọlọ́run, mo dẹ̀ ń dúpẹ́ fún ní gbogbo ìgbà tí mi ò dẹ̀ ní dákẹ́ àti dúpẹ́. Ọpẹ́ lọ̀rọ̀ Ọlọ́run, ọpẹ́ nìkan ló ń jẹ rẹ̀. Èjẹ̀bà èyí jẹ́ kọ́kọ́ rẹ̀ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Nígbà ó kù ìṣẹ́jú títí ní ká wọ new year yẹn 2022, ara wọn tó lọ, àwọn kan struggle, wọ́n jà tíkátíkátíká, wọ́n wọ January 1. Ńgbà ó di January 1 ńkọ́, wọ́n lákùjẹ. Ṣùgbọ́n ìwọ wà láyé, ìwọ wà láàyè, òkú òòrùn òòrásídẹ̀ǹtì, wọn ò gbé ẹ dìgbàdìgbà, o ò sí ní station, o ò sí nínú wàhálà. Wáì tó fi ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Àbúrò pé mímọ̀ ń ṣe ẹni, àbúrò pé títóbi ẹni, àbúrò pé ọgbọ́n ẹ ló débẹ̀. Tó bá rò bẹ́ẹ̀, o ti kú láìgbà tí o wà láàyè. Fọlákẹ́ Adékúnlé, happy new year to you.
Fún ìdí yẹn, you must praise God in every situation tó bá bára ẹ. Olórin kan sọ wípé, Ọlọ́run, mo fìyìn forúkọ rẹ tó ga jù. Ọlọ́run, mo fìyìn forúkọ rẹ tó tóbi. Nípòkípò tó léwu kémi lè wà ó, máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀ ń ó yìn ọ́ o. Any condition tó bá bára ẹ, you have to praise God. He deserve it. Ìwọ tó bá mọ oye tí wọ́n ń ta oxygen lọ́spítù, wàá mọ̀ pé ó yẹ kó dúpẹ́. Ṣe bó oúnjẹ ló rí, o ò tí ì rí oúnjẹ tó wù ẹ́ jẹ. Kí tẹ́ tún ṣe kó òrò oúnjẹ jẹ orí jẹ, ṣùgbọ́n tó wù ẹ́ yẹn ló ò tí ì rí jẹ tó. O wá nítorí yẹn o ò ọpẹ́, o ò lè dúpẹ́ kankan. Tó o bá mọ oye tí wọ́n ń ta oxygen, wàá mọ̀ pé ó yẹ kó dúpẹ́. Tó o bá mọ oye tí lọ́ọ̀yà ń gbà kó tó bá ẹ rojọ́, wàá mọ̀ pé ó yẹ kó dúpẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ò tún jọpẹ́ lọ. Bọ́jọ́ òní bá wà láyọ̀, ó tún bá mi láyé. Bọ́jọ́ òní tilẹ̀ fọ́ ìpè ire ni fún wa. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Happy New Year to you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, mo sọ pé prosperous new year to you all. Ẹ̀yin onítèmi pàtàkì tí mo fẹ́ràn tọkàntọkàn láti YouTube tẹ́ ń gbọ́ mi gbogbo ìgbà nínú YouTube yìí, mo sọ wípé prosperous new year to you. This year shall be our breakthrough in the name of God. Amen. Ẹ kúlé o, mo kí yín ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá pín ètò yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ máa pín ìwọ̀nba yìí tábà ọmọ pé àwọn èèyàn sì ń sọdún, mo mọ̀, mo understand, but the little of you that are here with me today, ẹ bá mi pín. Ó yẹ kí mi kan sì máa celebrate, máa ṣọdún, ṣùgbọ́n kí ló ń dùn nínú jẹ́rò mi? Ọ̀nà tí inú mi fi dùn ni pé mo fi ògo fún Ọlọ́run, mo fọpẹ́ fún Ọlọ́run pé mú mi wà láyé, mú mi wà láàyè. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Yorùbá ò tí ì bọ́ nínú ìgbèkùn, tá àti bọ́ nínú ìṣẹ́ àti ìyà tó bá wa fínra, tí àti bọ́ lọ́wọ́ ogun ilé àtogun òde tó ń bá wa ń fínra, kò tí ì sí ayọ̀, kò tí ì sí ìdùnnú fún wa. Now, mo fẹ́ kí ẹ mọ kinní kan lẹ́ni. Ọdún tuntun la wà. This is 2022. Today is the second day in the year 2022. Nínú ọdún yìí o, nínú palaba, nínú ṣìgìdì, ìkún àṣekan. Nínú pẹlẹbẹ, nínú sọ́ńbẹ́, ó di dandan ẹnu àṣekan. Kò sí ọdún yìí, kò sọ ọmọlúàbí, no ọmọlúàbí. Ọlọ́run fi yé wa pé òun máa jà, àwa fúnra wa gan àní káwọ́ gbéra. God said he is going to fight for us. He said he is going to fight this battle for us. Àwa gan ò ní káwọ́ gbéra báwọn ọmọ Ísírẹ́lì ò ṣe káwọ́ gbéra, àní káwọ́ gbéra. Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lórí yín, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí yín wípé ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ sórí ẹ̀yin amòkùnṣìkà, ẹ̀yin òṣèkà ènìyàn, ẹ̀yin tó jẹ́ pé kí ènìyàn máa wá ẹkún mu, kó máa wà nínú ìbànújẹ́ lójoojúmọ́ nínú tí yín fi ń dùn, òun lẹ̀yin fi ń ṣe ayọ̀. Ìbínú Ọlọ́run rọ̀ dẹ̀dẹ̀ lórí yín. Ẹ̀yin tẹ́ pera yín ní pastors, ẹ̀yin ni mo lọ́rọ̀ bá sọ lẹ́ni. Kírísítẹ́nì ni mí, mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan dájú. Kíjà tó sọ̀rọ̀ lọ́bẹ̀, mo sọ̀rọ̀ lórí Olúbàdàn tó ṣaláìsí. Wọ́n ní má fi kú yọ̀ mí, kò sẹ́ni tí ò ní kú. Ọlọ́run kó dẹlẹ̀ fún, kó dáríjì, kó foríjì. Torí mo fi ń dá yín lójú pé lára àwọn ọ̀tá Yorùbá ló ti lọ yẹn. Mo kọ́ jáde, mo ní Olúbàdàn, mo láwọn alálẹ̀ ń bínú. Ẹnìkan ní kí lọ́jọ́ kó jáde, ó ní at 93, ó ní kí ló dé? Ó ní ṣé bàbá ní bàbá gbìyànjú ni? Bàbá gbìyànjú lóòótọ́, ó kú at 93. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ kẹ́ bíra yín ni wípé kí ni Olúbàdàn fẹ́ jábọ̀ ńgbà tó bá dọ̀dọ̀ àwọn tó nílẹ̀, tó bá dọ̀dọ̀ Ọlọ́run ọba tó fi ilẹ̀ Yorùbá ìkẹwàá, kí ló máa jábọ̀ níbẹ̀ fún Ọlọ́run wípé ìwọ Ọlọ́run o, mo gbìyànjú o, mo rí wípé ilẹ̀ Yorùbá mo kó wọn jáde lóko ẹrú, mo gbìyànjú, mo tiraka, bí mi ì tiẹ̀ rí gbogbo wọn kó jáde? Ṣóun ló máa sọ Ọlọ́run ni? Tàbí gbà bá débẹ̀, á sọ fún wọn bóun ṣe bà tọmọdé jẹ́, bó ṣe bà tàgbà jẹ́, bó ṣe rí wípé Yorùbá ò bọ́ nínú ìgbèkùn, tó ṣe dúró lórí ẹ̀ títí títí tá a dẹ̀ tẹnumọ́ pé bàbá, ọjọ́ kúkúrú lọ́jọ́ yín kù, ẹ ṣe rere kẹ́ ẹ tó lọ, ẹ fi rere lélẹ̀ kẹ́ ẹ tó lọ. Táwa dẹ̀ ń pariwo fún etí ìgbọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí wọn ò lérò, ọlọ́jọ́ wọlé, ó mú wọn lọ. Kí ni wọ́n fẹ́ sọ nígbà tó bá dọ̀run? Ẹni bàbá pẹ́ láyé, kí ni àlámọ̀rí ayé tí bàbá ti pẹ́, tí ò ní pàtì kankan tí bàbá ní, tí ò sí ìtàn tí bàbá fi lélẹ̀ tí wọ́n á fi máa rántí nípa bàbá títí láéláé, ju wípé ó jẹ Olúbàdàn rí, ó dẹ̀ kọjá lọ, ó lọ ọdún bíi mélòó kan, ó dẹ̀ kú, ó lọ?
Ló bá tán. Kí ni wọ́n fẹ́ sọ nípa ẹ̀? Mo dẹ̀ sọ fún yín báwọn alálẹ̀ ń bínú. Mo tẹnu mọ́ eléyìí, àdàbẹ́ ni wípé mò ń ṣeré. Ẹ̀yin kan ní kí n gbé ẹnu sọ ní bàbá yẹn ní natural death ló kú. Ó lè jẹ́ natural death, but kí la fẹ́ sọ nípa tiẹ̀? Ẹ má gbàgbé pé ẹnìkan kú ní South Africa. Ayé ń sọ dáradára nípa ẹ̀, ayé ń sọ rere nípa ẹ̀. Èèyàn Ọlọ́run lòun náà. Is a pastor, is a bishop, Bishop Desmond Tutu. Ó mà kú. Gbogbo ayé ló ń jẹ́rìí sí wípé lótìtọ́ lótìtọ́ èèyàn Ọlọ́run ni. Kí la fẹ́ sọ nípa tiẹ̀ tí wọn náà bá lọ? Ṣọ̀ún ló Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, òun náà ṣe gbams, ó lọ, ó tiraka, ó fẹ́ wọ New Year, kò rí wọ̀, ó bá ó ṣe bẹ́ẹ̀, ó bá tiẹ̀ lọ. Olúbàdàn náà ṣe bẹ́ẹ̀, ó bá tiẹ̀ lọ. Àwọn kan ń bọ̀, àwọn tí ò tiẹ̀ dàgbà, wọn á kú lára àwọn ọba. Mo fi ń dá yín lójú nítorí àwọn tó nílẹ̀ Yorùbá yìí, wọ́n ń bínú. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń bínú. Ọlọ́run ọba tó filẹ̀ ìjogún fún wa ń bínú, torí ẹ̀yin lẹ kó wa sínú ìgbèkùn. Ẹ̀yin lẹ sọ pé àní bọ́ nínú ìgbèkùn yìí. Ìbínú Ọlọ́run ti rọ dẹ̀dẹ̀. Ẹ máa wòran nírú ọdún tá a wà yìí, ọba mi ọmọ ẹ̀ á kú lójú ẹ̀, ọba mi ìyàwó á kú lójú ẹ̀. Tí ò ṣẹlẹ̀ sọba rí, ìbọn wọn á fi pa ọba mi. Kì í ṣàwa la fẹ́ yìí. Ẹ̀sìn ẹlẹ́yà ọba mi àṣẹ, ọba mi ọpọlọ ẹ̀ á sá lọ, kò ní lè gbọ́, kò ní gbọ́ nǹkan mọ́, kò tiẹ̀ ní máa táyé ṣe mọ́. Wọ́n á wá wá irọ́ fi mọ́, wọ́n lè sọ pé ó ní dementia, wọ́n lè sọ pé ó ní kinní kan, oríṣiríṣi ni wọ́n á wá ní wọ́n á fi irọ́ yẹn mọ́. But èmi ń jẹ́ kẹ́ mọ̀ yìí pé ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀. Kí wá sọ ọba nìkan o, èmi kàn sọ eléyìí fún yín ni láti lè compliment ọ̀rọ̀ yín tẹ́ sọ wípé natural death ni bàbá kú. Mo agree pẹ̀lú yín, natural death ni, ṣùgbọ́n kí ló fẹ́ sọ lọ́dọ̀ àwọn tó nílẹ̀, àwọn tó fi ilẹ̀ Yorùbá? Àbá gbọ́ àwọn Olúbàdàn kan tó jà nítorí ilẹ̀ Yorùbá as far back 17 centuries. A gbọ́ àwọn ọba tó jà nítorí ọ̀rọ̀ Ìbàdàn, nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, mi ò torí tiwọn wá. Ẹ̀yin ẹ pẹ̀lẹ́, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀ ₦10, Pastor, God bless you. Kí tí ẹ̀ náà ń pè ní Kristẹni gan? Ta ni Kristẹni? Kí ni Christianity? Kí ni ìtumọ̀ Christianity tẹ́ wá fi ń tú wa jẹ, tẹ́ fi ń kó wa lómi ọbẹ̀ lọ? Ẹ jẹ́ ká túbọ̀, ẹ jẹ́ ká yàn fúnra wa. Kó tó di pé Kristi Jésù wá sáyé, kò sí kan tó jẹ́ Kristẹni. Àwọn èèyàn wọn, àwọn Júù, wọ́n ní ẹ̀sìn wọn tí wọ́n ń sìn. Kì í dẹ̀ ṣe pé bóyá ó ní ẹ̀sìn kan, wọ́n yan ọ̀nà kan láàyò tí wọ́n fi ń yin Ọlọ́run, tí wọ́n fi ń sin Ọlọ́run gẹ́gẹ́ bí òfin Ọlọ́run pé Ọlọ́run nìkan ni kó sìn. Wọ́n yàn láàyò, àwọn pè ní Judaism, wọ́n pè ní Judaism or Abrahamic religion. Wọ́n sì ní ọ̀nà tí Ọlọ́run tí bàbá ńlá wọn Abrahamu tó fi lélẹ̀. Lárí Olúbánjọ wàá gba yìí jàre. Ẹ kí wọ́n máa nìṣó. Àwọn àti rí nǹkan kan ti sọ pé natural death. Ńgbà ẹ bá rélé tí ò ju 52, tí ò ju 40 tó kú, ẹ mọ̀ pé bóyá natural death ni. Èmi kọ́ mo sọ, kì í ṣèmi mo fẹ́ pa wọ́n, mi ò lóògùn, mi ò ní kinní kankan. Ìbínú Ọlọ́run ni, ó dẹ̀ máa rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ẹ fìyẹn lẹ̀. They have their own religion ní Israel. Àwọn ẹ̀yà míì tún wà tí wọ́n ní àwọn ẹ̀sìn tí wọ́n ń sìn, tí wọ́n ní ọ̀nà tó fi ń sin Ọlọ́run in their own way. Ìran Yorùbá, a ní ọ̀nà tá à ń gbà tá a fi ń sin Ọlọ́run in our own way. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand kìíní kan wípé ní ìgbà tí Kristi dé, ó ní bí Kristi ṣe ó wá, ó sọ àwọn nǹkan kan gbà tó jẹ́ pé ìtẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, tẹ́ pera yín ní pásítọ̀, tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ ṣe fẹ́ torí pé ìtẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ fi bà tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ fi bà á jẹ́, tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Òun lèmi ṣe fẹ́ mú ọ̀rọ̀ yìí wá fún yín lénìí. Jésù wá kọ́kọ́ sọ statement kan. Ó ní mi ì wá láti yí ẹ̀sìn padà, mi ò wá láti pa òfin dà, bí kò ṣe láti implement òfin. Ó kọ́kọ́ sọ point yẹn. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́mọ Bible, ẹ mọ̀ nínú ẹ o. Bó tiẹ̀ jẹ́ wípé that Bible, some people are telling us that it has been compromised. Pẹ̀lú pé wà compromise tó bẹ́ẹ̀, ìwọ̀nba tó wà nínú ẹ̀, tó bá ṣe pé pàpà mú lò, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní pásítọ̀, ẹ ní wà nínú irú ipò tẹ́ ẹ wà lénìí, ẹ ní wà nínú ẹ̀, ẹ ní ya heartless being bẹ́ẹ̀ ṣe ya heartless being lénìí. Mò ń bọ̀. Jésù sọ àwọn ọ̀rọ̀ kan.
Ó ṣe ìkọ́ni. That is why táwọn ọmọlẹ́yìn ṣe máa ń pè ní olùkọ́ni. He's a teacher. Ó teach àwọn ọmọlẹ́yìn ẹ̀ nígbà tó ti yàn wọ́n in tí mò ń kọ́ yìí, ẹ kọ́ gbogbo ayé, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Tẹ́mi dẹ̀ gbàgbọ́ wípé àwọn ọmọ lẹ́yìn Jésù yẹn, àwọn àpọ́stélì 12 yẹn, gbogbo ohun tí Jésù kọ́ wọn ni wọ́n kọ́ gbogbo ayé. Níwọ̀nba díẹ̀ nínú ẹ̀ tí wọ́n rí kọ sílẹ̀, tí ẹ̀yin tí wọ́n kọ tẹ̀yìn lẹ́ẹ̀ka, ǹjẹ́ ní tí Jésù kọ́ yín lẹ̀ ń tẹ̀lé? Kí n tó wọ inú ibẹ̀ lọ, ẹ̀yin ceremonial pastor, ẹlẹ́rìí èké, oníran èké, síra bàbá síra bòbò, ìbínú Ọlọ́run á rọ̀ sórí yín torí eléyìí tẹ́ ẹ tàn wá jẹ́ ti tó gẹ́. Ìwé Ezekiel chapter kìíní kan, mi ò rántí ẹsẹ̀ tó jẹ́ mọ́, bọ̀ mo ti ka verse yẹn rí. Ó ní ègbé ni fún ẹ̀yin olùṣọ́ àgùntàn tó mú agbo ẹran mi ṣìnà. After all, I'm not a pastor. Tí mi ò bá mọ ẹsẹ̀ yẹn, kò yẹ kẹ́ ẹ bú mi. Mi ò lọ sí Bible school rí, mo gbé mo kà ní. Ó ní ègbé ni fún ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ mú agbo ẹran Ọlọ́run ṣìnà, tẹ́ ẹ mú àwọn ìránṣẹ́ Ọlọ́run kọsẹ̀, ègbé ni fún yín ni Bíbélì sọ. Ìbá ṣe pé ẹ ka Bíbélì yẹn, tẹ́ ẹ tẹ̀lé tí Kristi kọ́ nínú Báíbù yẹn, ìbá ṣe pé ẹ tẹ̀lé, ayé ìbá má rí rúdurùdu bó ṣe rí yìí, ayé ìbá má rí rádaràda bó ṣe rí yìí. Ẹ pín ètò yìí, ẹ share ẹ, ẹ̀yin Facebook, ẹ̀yin YouTube, ẹ bá mi pín kẹ́dẹ̀ jẹ́ kí n máa rí love yín àti like. Nínú Báíbù, mo ka ibì kan tó sọ wípé ó rọrùn fún ràkúnmí láti wọ ojú ihò abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti dé ìjọba ọ̀run lọ. Níbi tí Ọlọ́run tó sọ̀rọ̀ àwọn ọlọ́rọ̀ dé, ó mọ̀ pé kò sí ṣàṣà ọlọ́rọ̀ ni ò ní ṣi ìwà hù. Ọlọ́rọ̀ tó bá rántí wípé lótìtọ́ àti òdodo ọ̀run lòun máa fẹ́ lọ, òun fẹ́ jíhìn rere níwájú Ọlọ́run, ohunkóhun tó bá ní kò ní fi yan ọmọlẹ́yìn ẹ̀ jẹ. Òun ni Jésù ṣe fi ẹnìkan ṣe àpẹẹrẹ nínú Báíbù fún ẹ̀yin àti èmi. Báíbù tẹ́yìn gbàgbọ́ nú ẹ̀ tẹ́lẹ̀ gbàgbọ́ nú ẹ̀ tẹ́ ń kà, ó kà jáde, ó sọ̀rọ̀ nípa Lásárù àti ọlọ́rọ̀. Kì í ṣe wípé ó kàn sọ jáde, ó fi ń ṣe àpẹẹrẹ fún wa ní wípé ọlọ́rọ̀ wà, Lásárù wà. Látọjọ́ táláyé ti dáyé lọ́lọ́run ti dáyé pé kí ọlọ́rọ̀ kó wà, kó ṣẹ̀ṣẹ̀ níbẹ̀. It's not a crime. Ọlọ́run ò dẹ̀ ṣàṣìṣe tó bá dá èèyàn ní ọlọ́rọ̀. Ṣùgbọ́n ọrọ̀ tó o ní, báwo ló ṣe ń lò ó? Ọ̀nà wo ló fi ń lò ó? Àwọn nǹkan tí Jésù ń kọ́ wa tó wà nínú Báíbù tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tẹ̀lé nìyẹn. Nínú Bíbélì, mi ò gbọ́ pé Jésù ní private jet. Nínú Bíbélì, mi ò gbọ́ pé Jésù ní anything tó jọmọ́ tó jẹ́ olówó ńláńlá. Jésù ò kọ́ mansion. Ṣé mọ̀ pé ó ní àwọn nǹkan tí wọ́n ń lò nígbà wọ̀nyẹn, ó lé àwọn ilé tí wọ́n ń kọ́. Bíbélì sọ pé Jésù ò tiẹ̀ nílé. Láti ìletò dé ìletò ló ń rìn. Ibi tó bá rí ló ń sùn sí, ibi tó bá ti rí oúnjẹ ló máa ti jẹ. Gbogbo àwọn èèyàn rọ̀gbà yìí ká ní àdẹ̀jòkó á bá wọn ṣe. Ẹni tó bá yẹ kó ràn lọ́wọ́ á ràn lọ́wọ́. Wọn ò sọ pé Jésù gbowó fúnyàn, wọn ò sọ pé Jésù ń fìyà jẹ ẹnikẹ́ni lọ́nà àìtọ́. Jésù ò dẹ̀ lé ẹnikẹ́ni lọ́dọ̀ ẹ̀ pé o ò powó wọlé fún mi tó, so therefore get out of my place. Abiola Fẹ́túgà, àwọn olùkà òkun o, gbére o. So nínú ìdánilẹ́kọ̀ọ́ àwọn nǹkan tí Jésù gbé kalẹ̀, ó sọ̀rọ̀ ọlọ́rọ̀, ó sọ̀rọ̀ Lásárù. Tẹ́ bá wọ ọ̀rọ̀ tí Jésù sọ nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ àti Lásárù yẹn, Jésù sọ nǹkan kan wípé ní ìgbà tí òpin ayé yìí bá dé tó ní ọjọ́ ìdájọ́, ó ní àwọn kan á wá sọ́dọ̀ mi, màá wá sọ fún wọn wípé kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, torí ìgbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi lómi, nígbà tí mo wà ní hòhò, ẹ ò dáṣọ bò mí. Ó wá sọ irú ẹ̀ gangan ló ṣẹlẹ̀ sí ọlọ́rọ̀. Torí ńgbà tó ọlọ́rọ̀ ṣe kí ni, ńgbà tó ọlọ́rọ̀ dé ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ fún mi pé inú iná ni kò bọ́ sí, àyè ẹ ò sí lọ́dọ̀ tèmi. Ó wá sọ fún Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ ìwọ Ọlọ́run? Ọlọ́run wá ṣí gbogbo ohun tó ṣẹlẹ̀, ó wá ṣí hàn. Ó wá ń wo Lásárù nínú ìjọba Ọlọ́run. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ Lásárù pé Lásárù jọ̀ọ́, fi ìka ẹ tọ́ omi sẹ́nu mi, kó Ọlọ́run oko dẹ̀jọ́ kó fún mi láyè kí n padà sáyé, kí n lè sọ fáwọn èèyàn pé rere ló máa dáa láti ṣe. Ṣùgbọ́n ẹ̀pà ògúnró mọ́. The same thing is coming to you.
Is coming to your way. Ẹ̀yin tẹ́ pera yín ní pastor, ẹ̀yin tẹ́ pera yín ní pastor èké, ó ń bọ̀ níwájú yín. Ọlọ́run Jésù fúnra ẹ̀ fi pa òwe. Òkè káṣí ọ̀tún wá fìyẹn lẹ̀. Ọkùnrin kan wà nínú Báíbù tó ń pè ní Nikodémù. Nikodémù, Bíbélì sọ pé ọlọ́rọ̀ ni, ó ní owó, ó ní ọlá, ó ní ohun gbogbo tó dáa, ṣùgbọ́n ó dẹ̀ ń ṣe dáadáa náà díẹ̀díẹ̀. Ó wá bá Jésù jọ kan ní Jésù, ó ní kí ni mo lè ṣe gan tí màá fi rí ìjọba Ọlọ́run? Jésù wá bú sẹ́rìn-ín, ó ní ohun kan ni kó o ṣe. Ó ní lọ ta gbogbo nǹkan tó ẹ, ó ní fẹ́ Olúwa Ọlọ́run ẹ tọkàntọkàn ẹ. Àyẹn náà wá dá, Ọlọ́run fẹ́ràn Ọlọ́run dáadáa, Ọlọ́run dẹ̀ máa ń ṣoore. Jésù wá rẹ́rìn, ó ní òkè, tó bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́, gbogbo property tó ní, lọ ta gbogbo ẹ̀ pátá, kó fi ṣe ìrànlọ́wọ́ fáwọn aláìní, torí pé kò sí ọlọ́rọ̀ kan tó lè rí ìjọba Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn shock ẹ̀. The same thing ló ṣẹlẹ̀ sí Sákéwù, èèyàn kúkúrú. Bíbélì sọ pé ó mọra ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀, ó dẹ̀ sọ pé mo fẹ́ rí Jésù sẹ́ẹ̀. Ǹjẹ́ àwọn nǹkan tí Jésù kọ́ wa, tí wọ́n kọ díẹ̀ sílẹ̀ nínú ẹ̀ nínú Bíbélì, ṣóun lẹ́yìn pásítọ̀ wọ̀nyí, ṣóun lẹ̀ múlò? Ibi tí ayé Nàìjíríà wó délé ní ọwọ́ yín la bá ń bẹ̀. Ẹ̀yin ilẹ̀ máa máa dúró, tẹ́ máa máa gbàdúrà fáwọn tó pera wọn ní politicians. Ẹ̀yin lẹ máa dúró gbọ̀ngbọ̀n, ẹ̀yin lẹ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa mú wọn lọ́tún, lẹ máa mú wọn lọ́sì. Ẹ̀yin la bá ń bẹ̀. Ìbínú Ọlọ́run bọ̀ lórí yín, torí mo fi ń dá yín lójú categorically, you are not worshiping God. Ẹ̀ sin Ọlọ́run, ara yín lẹ̀ ń sin, owó yín lẹ̀ ń sin, owó owó lẹ̀ ń sin, èṣù bàbá ńlá yín lẹ̀ ń ṣe. Bíbélì sọ, wọ́n ní tí èṣù bàbá yín lẹ̀ ń ṣe. Kò sí pásítọ̀ ní Nàìjíríà tó pera ẹ̀ tó bá ń lo private jet, tó ń gba ₦9 billion loan tó fi ń kọ́ ṣọ́ọ̀ṣì, tí èṣù bàbá ńlá yín lẹ̀ jẹ́. O ò gba loan kó o máa jẹ ìyà pọ́nbélé, kó o fi owó loan tó gbà yẹn kó o fi ṣe ìrànlọ́wọ́ fáwọn aláìní, kó o fi kọ́ school, kó o ní káwọn ọmọ tí kò ẹ lọ sí ìgboro, kẹ́ ẹ lọ máa ṣàwọn ọmọ tí wọn ò lóbi, tí wọn ò lẹ́bí, tí wọn ò lára, tí wọn ò ní ìrànlọ́wọ́, kẹ́ ẹ ṣàwọn jọ, kẹ́ ẹ máa kó wọn síbẹ̀, kọ́ máa lọ school ọ̀fẹ́, kó o máa fowó yẹn sponsor school yẹn. Ó ṣe yẹn kí wọ́n wá lọ máa ṣiṣẹ́, kó o máa san loan yẹn padà. O fẹ́ fi kọ́, o gba loan 9 billion fi kọ́ church because you believe it's a business. Gbogbo yín pátápátá tẹ́ pera yín ní so called pastor, tẹ́ sọ church di business, tẹ́ fi ń ba yí àwọn ènìyàn jẹ́, ìbínú Ọlọ́run rọ̀ dẹ̀dẹ̀ lórí yín. Kò sí gbogbo yín tẹ́ ń sin Ọlọ́run. You are worshiping the devil. Èṣù bàbá yín tí yín lẹ̀ ń ṣe. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbé nítorí tí wọn kò ní ìmọ̀. Ẹ ní ìmọ̀ ni Ọlọ́run ti fi yín fún iyè ríra, gbogbo ẹ̀yin so called pastors. Kò sí ẹni tí ò mọ ọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sí òsì. Mò ń sọ, mò ń tún sọ. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ téèyàn bá jẹ́ ọlọ́rọ̀, tó bá lówó. Ọlọ́run ló ti kọ́ bẹ́ẹ̀ pé káwọn kan jẹ́ ọlọ́rọ̀, kan jẹ́ olówó. Ṣùgbọ́n ọrọ̀ tí ẹ̀yin ń ní, ọ̀nà wo lẹ́gbàá fi ní ọrọ̀ ọ̀hún? Kẹ́ ẹ lu àwọn ará àjọ ní jìbìtì, kẹ́ ẹ gba wá wá náírà, tẹ́tẹ́ náírà, owó gbá 20 20 naira, kan dájọ́ pọ̀ fún yín, kan kó wá fún yín níbi àtẹ. Ẹni tí ò rí oúnjẹ jẹ, tí ò rí omi mu, tí ò rí ohunkóhun tó lè fún ìyàwó ẹ̀ nínú ilé, ẹ máa fọ́ sí wọn. Ìwọ tó bá lè fún wa ní 5,000, máa bọ̀ níta. Ìwọ tó bá lè fún wa ní 20,000, máa bọ̀ níta. Ìwọ tó lè fún wa ní 50,000, máa bọ̀ níta. Wọ́n á kó gbogbo 50,000 yín jọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, òbò lẹ fi ń dọ́, tí èṣù bá bá yín lẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fi ra private motor ńlá, kẹ́ fi ra Range Rover Autobiography, kẹ́ fi ra Rolls Royce, kán lè kọ́ sílẹ̀, kán lè kọ́ wípé, ah, pastor yìí lówó, is among the richest pastor. Ìbínú Ọlọ́run á rọ̀ dẹ̀dẹ̀ sórí gbogbo yín. You are not worshiping God, torí pé kì í ṣe nǹkan tí Kristi fúnra ẹ̀ kọ́ wa lẹ̀ ń ṣe. Kódà Báíbù tẹ́ ń gbé dání, kì í ṣe tó wà nú ẹ̀ lẹ̀ ń kà, òdí ẹ̀ lẹ̀ ń kà. Ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, pásítọ̀ ìgbàlódé, ìbínú Ọlọ́run wà lórí yín o, torí eléyìí tí ẹ dá lórí ọ̀rọ̀ bí ìyà ṣe ń jẹ mẹ̀kúnnù òun ló ń jò. Imagine ẹni tó gba $9 billion, ₦9 billion loan, ẹni tó gba ₦9 billion loan, Kó lọ fi ₦9 billion yẹn kó fi establish company ńlá kan, bó tiẹ̀ jẹ́ production company, ká máa produce níbẹ̀, bó jẹ́ gàrí in a modern way, kó gba àwọn màmá, kó gba àwọn youth, kó gba àwọn set kankan jẹ́ marketer, kó gba àwọn set kankan jẹ́ producer tán máa máa dín, kó gba àwọn set kan tó máa máa package, kó gba àwọn set kan lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 tí ó dẹ̀ ń ṣe é, tí gbogbo wọn dẹ̀ ń gbowó oṣù lóṣooṣù, tóun náà dẹ̀ ń tà, tèrè dẹ̀ ń wọlé. Ẹ wo iye àwọn èèyàn tó máa employ, tó máa mú kúrò nínú ìṣẹ́. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ó lọ fi kọ́ church. Ibi táwọn pásítọ̀ kan ya wèrè dé, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ kọ́ 40,000 church capacity, àbí kí náà tiẹ̀ pé Ọlọ́run gbéran yín. Church mélòó ni Jésù kọ́? That is why I'm asking you wípé Christianity, àwọn wo gan ni Christianity? Àwọn ọmọlẹ́yìn Kristi náà ń pè ní Christianity. Ṣé ọmọlẹ́yìn Kristi ni wọ́n? Ó kàn wọlé, ó prognose ni. You are not a Christian. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, ẹ kì í ṣe Kristẹni, torí ẹ kì í ṣe ọmọlẹ́yìn Kristi. Ihun tí Kristi sọ, ẹ ṣe é, ẹ tẹ̀lé. So therefore you are not a Christian. Ẹ kàn prognose ni, ẹni interfere sí nǹkan tí ó kàn yín, tí èṣù bàbá yín lẹ jẹ́. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà. Ta lẹni tí ò mọ rere àti búburú? Kò sẹ́ni tí ò mọ rere àti búburú. Ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, níbi tọ́mọlàkejì yín ti ń jìyà, ẹ̀yin fúnra yín, ojú yín ò fọ́? Ẹ rí nǹkan tó ń lọ láàárín ìlú, ẹ mọ̀ ìgbé ìyà náà pọ̀. Àti ẹ̀rí pásítọ̀ tó gbowó àwọn aráàlú, tó gbowó lọ́wọ́ àwọn aráàlú, ó gbà, ó gbà, ó gbà, ó kójọ, ó fi kọ́ yunifásitì, ó kọ́ kìíní, ó kọ́ kejì. Ọmọ chọ́ọ̀chì ẹ̀ tó ní uni tó torí tó gbowó lórí ẹ̀ kò lè kọ́, kò lè lọ yunifásitì yẹn. You cannot attend that university. Shame of you! Gbogbo yín pátápátá, ẹ ń ṣe Kìrìsìtẹ́nì. Mo lago gbogbo ẹ̀yin tẹ́ bá lè share fídíò mi, ẹ share, ẹ jẹ́ kó jáde lọ. I challenge them, let them come out and prove it to us pé Jésù ló kọ́ wọn bẹ́ẹ̀ pé káwọn máa ṣe báwọn ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ ká jáde, ká prove ẹ̀. Máa jáde, máa sọ fún yín wípé bàbá ńlá ògbóǹtarìgì irọ́ lẹ́pa, onírọ́ ni gbogbo yín, ẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì. Àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n á ṣe ìfẹ́ Ọlọ́run. Jésù sọ nǹkan méjì. Ẹnìkan ti takò, ó ní kì í ṣe ti èṣù o, wọn ò ń ṣe ti èṣù. Èṣù is not their father, their father is Sátani. Tí Sátani bàbá yín lẹ̀ ń ṣe, kì í ṣe, wọ́n ti ní kì í ṣe èṣù. Èmi ò mẹ́ni tó ń Jésù. So Jésù Kristi ọmọ Ọlọ́run, wọ́n ní ti Sátani bàbá yín lẹ̀ ń ṣe. You are a Satanian nìyín, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀ ìgbàlódé. Ìdájọ́ Ọlọ́run bọ̀. I don't care, mi ò bloody care about anybody. Ìwọ tó bá jẹ́ fans mi, tó bá kàn ẹ́, má ṣe fans mi mọ́, jáde, má fẹ́ràn mi mọ́ torí òtítọ́. You as a person, ìwọ tó jẹ́ kan náà àwọn fans mi, pẹ̀lú pé ò ní kankan, ó mọyé àwọn tó ti ràn lọ́wọ́ with 2,000, 5,000, 10,000 to your capacity, bó ṣe ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú pé ò ní owó tó wọn, ó mọyé àwọn tó ṣe sọ pé òkè gbà kó fi sanwó school ọmọ ẹ, you know, bó mọyé àwọn tó ṣe fún. Mélòó làwọn ń ṣe? Mélòó nínú wọn ni àwọn ṣe? Èèyàn mélòó ni wọ́n ràn lọ́wọ́? Ṣé mọ̀ pé level by level láyé, kò sẹ́ni tó against pé wọ́n lówó tàbí wọn ò tiẹ̀ wá lówó. Ọ̀nà tó fi lówó yẹn pẹ̀lú bó jẹ́ wrong way, kò tún sẹ́ni tó pàpà against ẹ̀. Ṣùgbọ́n kí ni èwo wá ní ti pé kí wọ́n rí òtítọ́, kọ́dẹ̀ kọ̀ọ̀kan máa sọ òtítọ́ yẹn, kọ́dẹ̀ máa rí bí ìyà ṣe ń jẹ àwọn aráàlú? Ṣùgbọ́n torí connection tẹ ní lókè, torí pé kí ṣọ́ọ̀ṣì yín má bàa bàjẹ́, torí pé kí wọ́n má bàa ti ṣọ́ọ̀ṣì yín pa, kẹ́ ẹ̀ torí yẹn kẹ́ ẹ̀ kọ̀ọ̀kẹ́ má sọ òtítọ́. Àwọn ọ̀tá ń dìde, wọ́n ń pa aráàlú, wọ́n fìyà ń jẹ mẹ̀kúnnù. Ẹ̀dẹ̀kọ̀ ẹ̀ náà ní sọ̀títọ́, torí pé ti lọ́mọ tó jẹ́ vice president, ìtorí pé ti lẹ́yìn tó jẹ́ minister, ìtorí pé ti dí gbogbo ẹ̀ mú. Ìbínú Ọlọ́run á rọ̀ sórí yín. Ti Sátánì bàbá yín lẹ̀ ń ṣe. Ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì, ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo sọ fún yín, mo tún sọ. Ìwọ tó mọ òtítọ́ tó kọ̀ tó sọ, ìwọ tó mọ rere ní ṣíṣe tó kọ̀ tó ṣe é, mo ń sọ, mo ń tún sọ fún yín wípé ti Sátánì bàbá yín lẹ̀ ń ṣe. Ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì, ẹ ń ṣe ọmọlẹ́yìn Kristi.
Torí Jésù tẹ́mi rí, tí mo kà, tí mo gbọ́ nípa ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé báwọn àwọn òyìnbó bọ́n ṣe gbé wá fún wa, ṣùgbọ́n tó bá jẹ́ pé bọ́n ṣe gbé wá yẹn tẹ́mi kà yẹn o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Jésù Kristi ṣe rí, kì í ṣe ọmọlẹ́yìn Jésù ní gbogbo yín yẹn pátá tẹ̀pẹ́ra yín ní kinní. Kì í ṣe ọmọlẹ́yìn Jésù níyín, ti Sátánì bàbá yín lẹ́yìn ṣe. Torí Jésù tí mo mọ̀, wọ́n ló bọ́ five, ó bọ́ 5,000 people miraculously. Ó ní ẹ fún wọn ní oúnjẹ. Wọ́n ní kò sí. Oní kí ló ń jẹ́ pé kò sí oúnjẹ nínú ilé bàbá mi? Kò sí tó ń jẹ́ pé kò sí oúnjẹ. Ìkílẹ̀ ní dání? Wọ́n lẹ́ja méjì àti ìṣù àkàrà márùn-ún. Wọ́n ní ẹ kó wá. Wọ́n ló bless ẹ̀. Ẹ̀yin kan ròyìn pé ṣe ni Jésù ṣe miracle. Ẹni Jésù ṣe miracle, ó wá sọ ẹja wẹ́wẹ́ yẹn, ó sọ di púpọ̀. Nǹkan tó sọ fún yín nìyẹn. Jésù ò ṣe miracle ẹja. Ìfẹ́ àti ìwà ìrẹ̀lẹ̀ tí Jésù apply pẹ̀lú gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, ìfẹ́ yẹn náà fi jẹ ìwọ̀nba tó jẹ́ yẹn, tí gbogbo wọn dẹ̀ fọwọ́ bá tán, fọwọ́ bá, tí gbogbo wọn wọ́n dẹ̀ wà satisfy, wọ́n yó. Wọ́n parọ́ fún yín, wọ́n ní wọ́n ṣàgbọ̀n mélòó kan jọ, wọ́n ṣàgbọ̀n mélòó kan jọ. Jesus is not, kì í ṣe májíìkì. Jésù ò ṣe májíìkì, kò ṣe májíìkì. Ìtí Jésù ṣe miracle ní iṣẹ́ ìyanu. Ó mú àwọn ènìyàn lára dá, ó ṣe iṣẹ́ ìyanu, ó ṣe gbogbo ẹ̀ ẹ̀ good, but Jésù no be magician. Ìwọ gan tó gbéra ẹ pé olóò ní agbára, ó ní agbára nínú Kristi, miracle mélòó ni wọ́n ṣe? Òkú mélòó ló jí dìde? Èèyàn mélòó ni wọ́n bọ́? Mo inú bí mi ní ọjọ́ kan, mo pásítọ̀ kan, pásítọ̀ tí mò ń sọ yìí, gbogbo àwọn ọmọ chọ́ọ̀chì ló wá kọ́ chọ́ọ̀chì, wọ́n wá kọ́ ilé fún, wọ́n wá ń fill ilé. Mò ń gbé nítòsí chọ́ọ̀chì pásítọ̀ ọ̀hún, mò ń gbé nítòsí ibẹ̀. Mo máa ń wo pásítọ̀ yẹn wá gbogbo. Láàárín oṣù bíi méjì mẹ́ta, wọ́n parí ilé òun, wọ́n wá fill ẹ̀. Mo wá mọ ìkọ́nú àwọn ọmọ chọ́ọ̀chì yẹn wá wá síbẹ̀ ńjọ́ yẹn, wá jẹ́ni tí mo mọ̀. Ọ̀kadà ló ń ṣe, ọ̀kadà tó ń ṣe, ó ń rent ẹ̀ ni. Ah, mo wá pàdé ẹ̀, mo wá ní pẹ̀lẹ́, ṣé ṣọ́ọ̀ṣì yìí ló ń lọ ni? Ó ní ṣọ́ọ̀ṣì yìí ni. Kí ló wá ṣe ń bí? Ó làwọn wá ṣiṣẹ́ fún pásítọ̀. Ẹ wá ṣiṣẹ́ fún pásítọ̀. Inú ilé pásítọ̀ tí mò ń sọ yìí, mọ́tò tí wọ́n park síbẹ̀ tó jẹ́ bíi 7 million, 10 million, ó tó márùn-ún tàbí jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n park sí compound pásítọ̀, tí pásítọ̀ daṣọ bò. Ìwọ́de ń ṣọ̀kadà, ó lọ rent ọ̀kadà, wá fọ̀kadà yẹn ṣiṣẹ́, bóyá ó pa bíi 3,000 lójúmọ́, á yọ bíi 2,000 nínú ẹ̀. Ẹni tó lọ̀kadà á lọ fún ẹni yẹn ní 1,000, á fi 1,000 répo, òun náà mú 1,000 sápò nínú 1,000 yẹn láti sọ pé kíyàwó òun jẹ, kí ọmọ jẹ o. Ó fi ọ̀kadà tó lọ rent yẹn sílẹ̀, ó wá ń bá pásítọ̀ ń kọ́lé ẹ̀, níbi tí pásítọ̀ tó ti tó da tampoli bo ilé bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà ẹ̀, bíi mọ́tò tó lé ní 7, 10 millions. Now mo ń béèrè lọ́wọ́ yín, irú pásítọ̀ yẹn, ẹ bira yín, ṣé kírísítẹ́nì ni àbí ti sátánì? Torí èmi ò rí ibi tí Jésù ti hu irú ìwà bẹ́ẹ̀. Ìwà burúkú tó kún inú yín, ẹ̀yin pásítọ̀ ìgbàlódé wọ̀nyí, mi ò rí nínú Bíbélì tẹ́mi kà yẹn o. Bóyá Bíbélì tẹ́yìn dẹ̀ ń gbé dání láyé ara ti yín, bóyá ó yàtọ̀ sí eléyìí tẹ́mi ń kà, mi ò wá mọ̀. Èmi as a person, mo ti stop àti lọ church. Mi ò ń lọ mọ́. For the past 1, 2 years now, I didn't go to church. Kì í dẹ̀ ṣe pé mi ò lọ church yẹn pé mi ò mọ Ọlọ́run. I believe in the God, the most highest God, ọba tó ń jẹ́ Jehovah. Mo gbàgbọ́ nínú Kristi Jésù ọmọ rẹ̀, pé èmi ọmọ Ọlọ́run ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Mo dẹ̀ ń ṣe ìfẹ́ ẹ̀. Mi ò pé o, mi ò mọ̀ o, mi ò dẹ̀ sọ pé mi ò kì í dẹ́ṣẹ̀, ṣùgbọ́n mo páyà Ọlọ́run ju ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní pásítọ̀ lọ. Ẹ yé tàn wá jẹ mọ́. Mi ò wá ṣèdájọ́ yín, ṣùgbọ́n ẹ yé tàn wá jẹ mọ́. Ẹ má tàn wá jẹ, ẹ má tàn wá jẹ. Ẹ gbérò yín lọ. Wọ́n á tàn yín, tàn yín, tàn yín. Wọ́n á ní the blood of Jesus. Wọ́n á ta òróró fún yín, wọ́n á tó òróró sáyé yín, wọ́n fún yín lóróró, wọ́n ní kẹ́ ẹ rà á 10,000. This òróró na 50,000. If you get your money come out, kó wá gba tiẹ̀. Bless you in the name of Jesus. Bless you in the name of this, in the name of that. Òróró tán tà fún yín tán ní kẹta sórí, kẹta sára, kẹ́ fi para, kẹ́ fi wẹ̀, pé ọwọ́ ayé kan ò ní ká yín. Àwọn ò ṣe ta sórí tiwọn kí sójà àti àtọlọ́pàá tó ń guide wọn kó má guide wọn mọ́.
Tó bá jẹ́ lótìtọ́ bọ́n ṣe gbàgbọ́ nínú Ọlọ́run nìyẹn. Ẹ yé tanra yín jẹ, ẹ yé tàn wá jẹ mọ́. Èmi kọjá ẹni tẹ́lẹ̀ máa tàn jẹ. Tí n bá any church tí mo bá lọ, tí mo bá ṣe anything níbẹ̀, mo wò ó, mo ṣe out of pé mo fi kẹ́ Ọlọ́run, mo fi pọ́n Ọlọ́run lé ni. Mo ti kọjá ẹni tẹ́sẹ̀ lè máa tàn. Tí n bá kú, tí mo bá dàgbà débi tí èèyàn ń dàgbà dé, tí mo kú, tí mo lọ, kí church ẹ má wá ṣe ẹ̀tọ́ yín níbẹ̀. Kẹ́ nítorí pé mo sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ against the church. Ẹ̀yin pásítọ̀ ẹlẹ́rìí èké síra bàbá síro bòbò, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ẹ ti kó àwọn ènìyàn ṣìnà ó pọ̀ jù. Ẹlòmíà lọ gba lápò, á jẹ gbèsè, á nítorí pé wọ́n ní kán dá 5,000, 10,000 nínú church, á jẹ gbèsè, á kó wá fún yín. Ẹ gbà á, ẹ tún máa fi ráìdí ẹ. Ẹ kíkì mọ́tò yìí bí ẹlẹ́, àwọn èèyàn máa tì wọ́n sẹ́yìn, ẹ tún sẹ́yìn, ẹ tún sẹ́yìn, ẹ tún sẹ́yìn, wọ́n tún máa tì wọ́n ṣubú, wọ́n máa tì wọ́n ṣubú lórí pé wọ́n lọ jẹ gbèsè wá fún yín. Ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí yín. Ẹ ní mú jẹ́ ẹ̀ ń ṣe ti Kristi, tí bàbá ńlá yín Sátánì lẹ jẹ́, tí bàbá ńlá yín Sátánì lẹ jẹ́. Ẹ̀ ń ṣe ọmọ Kristi, ẹ̀ ń ṣe ọmọlẹ́yìn Jésù. Tẹ́ ẹ bá mọ̀ kẹ́ mọ̀ lé. Mo challenge yín, mo challenge bàbá Adébóyè, mo challenge ẹ Oyèdépò, mo challenge ẹ kí ló ló jẹ́ Olúkọ̀yà Kúmúyì, mo challenge gbogbo yín wípé ẹ ń ṣe ti Kristi. Ẹ tó bá jẹ́ lóòótọ́, ẹ mọ àdúrà ń gbà, ẹ mọ Ọlọ́run pé ẹ lọ kẹ́ lọ gba àdúrà, kẹ́ ẹ pé Ọlọ́run yẹn pé kó tó pé ọjọ́ 7 lẹ́nu kí Ọlọ́run o jẹ́wọ́ fọmọlúkà kó tiẹ̀ bá wa pa kó kú. Ẹ lọ gbà á. Mo challenge yín ni. By then bàbá mọ̀ lótìtọ́ àtọ̀dọ̀ pé ìwọ Ọlọ́run o, á jẹ́ pé nǹkan tó sọ pé ká máa ṣe láyé òun làwọn pásítọ̀ wọ̀nyí ṣe. Kò sí ojú àánú lọ́dún tá a wọ̀ yìí. Àjọ máa tatọ́ fúnra wa ní, ẹ má tọ̀ wá jẹ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́n, tẹ́ sì ń gbọ̀n gbirigbirigbiri tẹ̀lé pásítọ̀. Owó tó fẹ́ kó lọ, tó pè ní ìdámẹ́wàá tó fẹ́ kó lọ, tó o bá fi ran ọmọ làkejì ẹ lọ́wọ́, tó wo ẹni tó ó lè rẹ́ni tí yà ń jẹ kó má mọ̀. Mo ń sọ fún yín ni, lọ́dún tó kọjá mo rìn, mo gba ṣéǹjì kan ní bíi lọ́rùn lọ́fíìsì mi. Mo wá gba owó yẹn, mo ní owó yìí mo fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ ni. Ta ni kí n fi ràn lọ́wọ́? Àwọn tí mo lè ràn lọ́wọ́ kún àyíká mi. Ṣùgbọ́n mo rí pé àwọn wọ̀nyẹn wọ́n sì lè jẹun, wọ́n sì lè rí jẹ. Mo wá bọ́ síta, mo ń rìn, mo rọra gba street kan lọ. Mo rí ìyá kan tó ń sun àgbàdo tà. Mo rí kan lẹ́gbẹ̀ẹ́ ìyẹn ń sun iṣu tú iṣu. Ó gé iṣu yẹn kóṣù yẹn bíi márùn-ún tira. Ó wá gé, ó gé, ó gé, ó gé, ó gé, ó gé sórí iná, ó sun. Mo wá dúró, mo ní ìyá tó ń ta iṣu yìí, tí n bá fún ní 10,000 sí owó tó fi ń ta iṣu yìí, ó ṣeé ṣe kó lè ra omi pure water àti kóòkì mọ́ kó tún máa ta á, tún rí ṣéǹjì díẹ̀ lórí ẹ̀. Ìyá tó ń ta àgbàdo yìí, tí n bá fún ní ṣéǹjì díẹ̀, á tún ta nǹkan míì mọ́, bóyá kó tún ta ọ̀gẹ̀dẹ̀ àtomi pẹ̀lú ẹ̀. Mo lọ bá wọn níwájú Ọlọ́run tó ṣẹ̀dá mi, wọn ò mọ̀ mí rí, mi ò mọ̀ wọ́n rí. Mo dẹ̀ súnmọ́ wọn, mo ní ẹ pẹ̀lẹ́ màmá, mo dẹ̀ fún wọn. Tó o bá rẹ́ni tí yà ń jẹ, wọn ò nídìí láti sọ fún ẹ kó o tó mọ̀ pé ẹni nílò ìrànlọ́wọ́. Owó tó ń kó lọ sọ́ọ̀ tó fẹ́ kó fún pásítọ̀, tó fẹ́ fi pọ́n owó táyà, tó fẹ́ fi tú táyà private jet ẹ̀ ṣe, ó ṣe bọ́ sáàárín ìgboro kó o fojú ẹ wòran, kó o rẹ́ni tí ó nílò ìrànlọ́wọ́ ẹ, kó o ṣe ìrànlọ́wọ́ fún, bóyá Ọlọ́run máa bínú sí ẹ. Ìdámẹ́ bọ́lá Ọlọ́run ti béèrè ìdámẹ́wàá lọ́wọ́ yín. Ọlọ́run tó sọ̀rọ̀ ìdámẹ́wàá, ọmọ Ísírẹ́lì ló sọ ìdámẹ́wàá fún. Ó dẹ̀ ní ìdí tó fi ní kán mú ìdámẹ́wàá wá. Àwọn tó ní kán mú ìdámẹ́wàá wá fún, Ọlọ́run ò fún wọn ní ilẹ̀. Nígbà tó Ọlọ́run ní kán pín ilẹ̀ ìní, Ọlọ́run ò pín ilẹ̀ ìní fún wọn. Ṣé Ọlọ́run ò pín ilẹ̀ ìní fáwa ní ilẹ̀ Yorùbá? Ó pín fún wa, tó tún fún wa ní ọ̀rá ilẹ̀, kì í ṣe ilẹ̀ lásán. What are we talking about? Mo kọjá ẹni tẹ́yìn sí ilẹ̀ máa tàn ẹ torí pé mo sọ eléyìí o, kẹ́ wá sọ pé ọmọ Lúkà o kì í ṣọmọ Ọlọ́run, tàbí torí náà o kì í o, you are not a son of God. Mo gbà. Màá máa ṣe bí Ọlọ́run bá ṣe ní kí n ṣe ni. Tó bá wá dọjọ́ ìkẹyìn, tọ́lọ́run bá sọ pé o kọ̀, o lọ church, even Jesus Christ himself, mo ti sìn and I will continue to sìn. Mo gbàgbọ́ nínú Jésù, mo dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run ọba tí jẹ́ Jehovah, and I will continue to acknowledge them in my life. Kò sí ní tó máa yà wọ́n kúrò nínú ọkàn mi. Ṣùgbọ́n kí wàá lọ sí church yìí, kìí a máa rá bàbà níwájú yín, kẹsẹ̀ wàá máa gbọ́wọ́ burúkú léèyàn lórí, kẹsẹ̀ wàá máa pariwo na this rubber band fi sọ́wọ́, ọwọ́ ayé kan ò ní ká ẹ. Ẹ̀yin ẹ̀ ṣe fi sọ́wọ́ kọ́lọ́pàá má gáìdì yín. Ẹ̀yin olè wọ̀nyí.
Ẹ kẹjẹ ẹkọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òní là. New year láwa yìí, tẹ bá sọ prophecy irọ́ kankan, tẹ dúndùnkúndùn irọ́ kankan, ìdá Ọlọ́run akọ́ lára yín. Ẹ bá pàdé yín, ẹ ti kó security jọ mélòó nínú yín? Jésù make ara ẹ̀ available for everybody. Kò sẹ́ni tí ò lè fọwọ́ kan Jésù. Níbi tí wọ́n ṣe dé, níbi tí Jésù rẹ̀ ra ẹ̀ sílẹ̀ dé, obìnrin onísun ẹ̀jẹ̀ tó jẹ́ pé ó ń rùn, tó ń rùn, tó jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ dúró tì í, ó rápálá, ó ṣàtiraka, ó débi tí Jésù wọn ò fọwọ́ kan Jésù. Àwọn security kankan ò lú wọn, ò tí dànù, wọn ò sọ pé kí ló dé tó fọwọ́ kan Jésù, ìwọ olóòórùn yìí. Wọ́n bá fọwọ́ kan aṣọ, tó bá fọwọ́ kan suit pásítọ̀ ẹ̀ lásán, ẹ̀yin tẹ àwọn bouncer tí pásítọ̀ yín kó tira wọn, kọ́kọ́ ti ẹnìyẹn dànù àti kọ́kọ́ ṣubú lọ yakata. Ẹ dẹ̀ pera yín lọ́mọlẹ́yìn Kristi. Ṣe bí Kristi ṣe kọ́ yín nìyẹn? Do you make yourself available? Tí mo bá jẹ́ pásítọ̀ ńlá bíi tiyín, ilé mi ò ní sí nínú mansion tí mò ń gbé, àfi bóyá mo fẹ́ lọ sùn láàárín ọ̀sẹ̀, mo lè má sùn bẹ̀ ju ẹ̀ẹ̀mejì. Àárín ìgboro níṣẹ́ mi wà láti ran àwọn ènìyàn lọ́wọ́. Wọ́n lè gbọ́ná school mi lọ, kí n san gbogbo owó àwọn ọmọ tó wà ńbẹ̀, kí n san gbogbo owó school wọn, kí n sọ pé òkè, mo san gbogbo owó school yín, gbogbo ẹ̀yin ọmọ school tó wà níbí lọ́dún yìí, ẹ̀ sanwó school, ọ̀fẹ́ ni kẹ́ ẹ lọ. Tá a bá ti ẹ̀rọ ọmọ olówó tó lè sanwó ara ẹ̀ níbẹ̀, síbẹ̀ wọn ara ẹni tí ò lágbára àti sanwó yẹn tó sì máa lé lọlé, ó ti save wọn. Ẹ ní ṣerú ẹ̀ láéláé. School yín gan-an wọn ò lè lọ. Tẹ́yìn fúnra yín kọ́, ẹ pera yín ní Kìrìsìtẹ́nì, ẹ ń ṣe Kìrìsìtẹ́nì. Kristi ò kọ́ wa bẹ́ẹ̀. Kristi ò kọ́ wa bẹ́ẹ̀. Wọ́n sẹ́rí, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ religion lọ́tọ̀ nìyẹn gàbádáyà. Àwọn pásítọ̀ irọ́ wọ̀nyí ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn pásítọ̀ ìgbàlódé tí Sátánì ti jèrè ọkàn wọn pátápátá, tí wọ́n ń ṣiṣẹ́ fún Sátánì. Wọ́n challenge gbogbo yín ni. Ẹ sọ pé n tó sọ irọ́ ló pa. O kò sí oore tí ẹ̀ ń ṣe, ẹ ní oore ṣe. Ẹ sọ fún mi bóyá ó yọ nínú Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń gun private jet kiri wọn yẹn, tí ìyà dẹ̀ ń jẹ millions of mẹ̀kúnnù. Ẹ sọ fún mi pé inú Ọlọ́run dùn sí i tán bá rí mẹ̀kúnnù lásán tó débi tí private jet yín wà, tó bá fọwọ́ pa lásán, ẹ máa gbé ni straight. Tó bá ṣọ́ra, wọn lè má rí mọ́. Ẹni ṣe ló fẹ́ bomb private jet yín, ẹni ṣe ló fẹ́ ṣe kinní kan sí. Àwọn míì tẹ̀ tún wọnú private jet, wọ́n tún jẹ, wọ́n ń jẹ́ nínú ẹ̀, wọ́n ń yọ̀. Ẹ̀ ń kó ìrònú báwọn tí ò rówó ra ọ̀kadà. Ìbínú Ọlọ́run ń bọ̀, mo sọ fún yín. Ẹ̀yin èèyàn ni mo máa ń bá sọ̀rọ̀ sí kẹ́ ẹ ṣíra yín ní brain, ẹ yára yín ní brain. Mo rí pásítọ̀ tí mo bá ṣe jingle, ó pè mí, ó ní kí wá bá òun ṣe jingle. Mo wá bá ṣe jingle. Iṣẹ́ ajé tèmi lèmi ṣe, mi fẹ́ jẹun ní iṣẹ́ òòjọ́ mi ni mẹ́ẹ̀ ṣe pásítọ̀. Mo wá ṣe jingle yẹn tán, ó sọ statement kan ní ọjọ́ náà tí mi ò dẹ̀ nígbàgbé láéláé. Ó ní tó bá jẹ́ pé òun mọ̀ pé advertisement ń tà ní, ó lóun bá ti bẹ̀rẹ̀ sí ní advertise ṣọ́ọ̀ṣì òun tipẹ́tipẹ́, pé òun bá ti jẹ lọ. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo súra kì. Ó wá ń bèrè lọ́wọ́ mi pé ta ni òun ìbá gbé wá. Ó ní bóun dẹ̀ ṣe wá, mi ò tú àṣírí ẹ̀ mi pé mi ò sọ, mi ò dárúkọ ẹ̀. Mo sọ ní pásítọ̀ kan ní tí mo bá ṣiṣẹ́ rí. Ó sọ débi wípé ó ní tó bá ti ó lóun ò kì í bu owó ńlá ní tèun, ó lówó díẹ̀díẹ̀ lòun máa ń bù. Ó lóun lè bu 1,000, òun lè bu 5,000, òun lè bu 10,000. Mo wá bú sẹ́yìn bó láwọn church kan bu 100,000, wọ́n bu 200, wọ́n bù. Bí mo ṣe wà yìí, mo ti ju ẹni tẹ́ ẹ̀ṣẹ̀ lè máa parọ́ fún lọ. Kò sẹ́ni tí ò mọ ohun tó dáa. Mi ò lérò pé èèyàn kan wà tá sọ pé òun ò mọ nǹkan tó dáa. Kò sẹ́ni tá sọ pé òun ò mọ nǹkan tó pè ní oore. Kò sẹ́ni tá sọ pé òun ò mọ ìwà bí Ọlọ́run tí Bíbélì sọ nípa ẹ̀. Ìwà bí Ọlọ́run tí Bíbélì sọ nípa ẹ̀ nínú ìwé ṣé Gálátíà ni, tó sọ yìí pé àwọn iṣẹ́ ti ẹ̀mí ní ayọ̀, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìwà bí Ọlọ́run, ìṣoore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀. Kéèyàn gbá ẹ létí kó dẹ̀ fi sùúrù ṣe. Kéèyàn fún ẹ ní blow, kó rọra kó yí padà, kó máa lọ, kó sọ pé mi ò ní nà ẹ́. Kó réyàn tó nílò ìrànlọ́wọ́, kó ṣe ìrànlọ́wọ́ fún. Ta ni ò mọ ohun tó dáa? Ọlọ́run ti fi hàn ẹ́.
Bíbélì sọ ní a ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ. Kí ló tún fẹ́? Ìwọ tó bá ń ṣe rábábárà bàbà ní iwájú pásítọ̀ yamayama kan, ó tún ìwọ fúnra ẹ tún kóra ẹ sínú ìgbèkùn, tún ṣe Ọlọ́run gan ni. Èèyàn mélòó ló ràn lọ́wọ́? Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ, wọ́n ní kó mú 20,000 wá ní church, ó sá bàtàbàtàbàtà bó ṣe fẹ́ lọ fún wọn ní church ní 20,000. Ó dẹ̀ léèyàn lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ tó lé ọmọ ẹ̀ wálé, ó dẹ̀ rí pé ẹni lóòótọ́ ṣe ni ò ní, kì í ṣe pé kò fẹ́ sanwó school yẹn, kò ní ní. You cannot afford to help such person. Ó dẹ̀ kó owó yẹn jọ, ó kó owó yẹn jọ, ó kó lọ church, ó lọ kó fún wọn. Ṣé Ọlọ́run sọ fún ẹ pé òun náwó ni? Ibi tẹ́ ẹ ti sọra, tẹ́ ẹ ti sọ jí, Jesus ló dey spend money. Ọlọ́run ò kì í náwó. Tá bá ní iṣẹ́ Ọlọ́run, owó ni wọ́n fi ń ṣe é kíní kan. Iṣẹ́ mélòó ni Jésù fowó ṣe? Ẹ̀yin kan tí ẹ claim ẹni ṣe ni wọn ò sọ jáde pé Pétérù ni treasurer Jésù. Nbọ ta ló bí ní Bíbélì ti sọ fún yín pé Peter ní pé Judas jẹ́ treasurer? Owó wo ni Jésù ń ṣàjọ tí Judas ń ṣe treasurer? Ẹ jẹ́ ká sọ títọ́ fúnra wa. Ẹ ìwà ó kù sọ́wọ́ ẹ o. Tó bá fẹ́ kán tẹ̀ ẹ́ jẹ ní 2022, you are free. Èmi ò tiẹ̀ lọ church. Tí n bá lọ, mo lọ bẹ̀ on a neutral ground, mo lọ gbàdúrà sí Ọlọ́run, mo gbà á, mo kọrin ìyìn sí, mo jó, mo yọ̀, mo tún padà sílé mi. Kò sí tí má tàlà. Ìyẹn ò sọ wípé mi ò ní gbàdúrà, má gbà á. Tí bá dẹ̀ ráwọn ìránṣẹ́ Ọlọ́run tí òtítọ́, tí mo rí pé lótìtọ́ àwọn ẹni ẹ̀mí Ọlọ́run bá wọn ṣiṣẹ́, tó bá gbàdúrà fún mi, máa tẹríba, máa gbà á, máa gba ìre lẹ́nu wọn. Kì í ṣe ẹ̀yin pásítọ̀ èké gbogbo wọn. Lórí gbogbo ohun tí mo sọ, ẹ má wá ṣì mí gbọ́. Mi sọ pé kò sí pásítọ̀ Ọlọ́run o, mi sọ pé kò sáwọn tó ń ṣe ìfẹ́ Ọlọ́run o, wọ́n wà. Ṣùgbọ́n irú wọn ò lè rí ṣọ́ọ̀ṣì wọn kó tóbi, ṣọ́ọ̀ṣì wọn ò lè tóbi. Irú wọn náà máa ń fà tí bàbá ń ṣe ṣọ́ọ̀ṣì, ò lè rí wọn kó tóbi. Ayé gan ò ní fẹ́ wá sọ́dọ̀ wọn, torí ẹ̀yin ayé gan fúnra yín, ẹ kọ̀ òtítọ́, ara yín kò òtítọ́, ẹni máa tàn yín jẹlẹ̀ ń wá. Imagine you are looking for job. O lọ school, o dé, òun wá iṣẹ́, o wá lọ church, o lọ bẹ̀, o lọ sórí òkè, wàá lọ sórí òkè ní aago 7 àárọ̀, wàá wà ńbẹ̀ títí dago 3 ìrọ̀lẹ́, wàá ṣẹ̀ máa padà bọ̀. Ìgbà wo ló fẹ́ fi bọ́ síta tó fẹ́ fi ṣiṣẹ́? Ìgbà wo ló fẹ́ fi ronú gan-an? Bíbélì ní etí Ọlọ́run ò wúwo láti gbọ́ wa. Ó ní etí ẹ̀ kò wúwo láti gbọ́. Tó o bá ti connect ọkàn ẹ pẹ̀lú Ọlọ́run, Bíbélì sọ nínú ìwé Daniel, kó o tó kúnlẹ̀, kó o tó gbàdúrà, Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ. Kí ló wá dé? Ẹ̀yin gan fúnra yín, èyí tẹ́ ẹ fi ń ṣera yín ló ń jóun, ẹ ti ṣègbé torí ẹ ò ní ìmọ̀, ẹ ti kùnà torí ẹ ò ní ìmọ̀. Ẹ jẹ́ ká sọ ojú abẹ ní kò fúnra wa. Ìránṣẹ́ Ọlọ́run wà, wọ́n lè jẹ́ pásítọ̀, wọ́n tẹ̀ lè lówó, ṣùgbọ́n tó sì ń ṣe ìfẹ́ Ọlọ́run. Mo ti sọ pé o ní owó, o ní ọrọ̀, ìyẹn kọ́ ni ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ipò ẹlẹgẹ́ ni ipò olówó jẹ́ níwájú Ọlọ́run. Tó o bá ní owó, tó o bá lò ó fún ọ̀nà tó tọ́ níwájú Ọlọ́run, òun ni Bíbélì rí fáàsì ẹ wípé ó ṣòro fún ẹ. Ó rọrùn fún ràkúnmí láti wọjú ìwọ abẹ́rẹ́ ju ìwọ tó lólówó yìí láti ríjọba Ọlọ́run. Ó sọ pé okú ní tálákà ẹ, tàbí kó o má jẹ olówó, kó o má dẹ̀ jẹ́ tálákà, ṣùgbọ́n òun rí jẹ. Ó sàn kó rọra kú bẹ́ẹ̀ ju pé kó o ní ọrọ̀ kó o lọ sí lónìí níwájú Ọlọ́run. This is 2022, Operation No Mercy ni. Ọlọ́run ó máa sọ ìbínú kalẹ̀ sórí gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá yìí. Mo ń challenge gbogbo yín. Bàbá Adébóyè ti Rìdíìmù, Oyèdépò ti Winners Chapel, Kúmúyì ti Deeper Life, Olúkọ̀yà Mountain of Fire, bàbá kí lórúkọ evangelist CAC, bàbá Ìsìnkáyà Ọládèjì, gbogbo yín pátápátá àti ti Aṣímọlówó, gbogbo yín, mo ń challenge gbogbo yín ni. Ẹ rí n tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Tó bá jẹ́ lótìtọ́ ti Kristi lẹ́yìn ṣe, ṣó yẹ kí presidency kan bà yín lẹ́rù láti sọ òtítọ́? Ṣó yẹ kẹ́rù kan bà yín kẹ́ má lè sọ òtítọ́ jáde pé sáà ìtọ́ ṣe ò dáa?
Nínú Báíbù, àwọn wòlíì Ọlọ́run tòótọ́, pẹ̀lú ìgboyà tó fi máa ń wọlé tọ̀ àwọn ọba lọ. Ṣé mọ̀ pé àwọn ọba ìgbà yẹn ló dàbí president? Wọ́n á wọlé sọ̀dọ̀ ọba, wọ́n á sọ fún pé, ìwọ ọba yìí, Ọlọ́run ń bínú sí ẹ, ìbínú Ọlọ́run wà lórí ẹ. It happens during the time of Saul. Ọlọ́run rán Samuel, ó ní lọ bá Sọ́ọ̀lù kó sọ fún yín pé mo kẹ̀yìn sí fún un tó ṣe. Sọ́ọ̀lù wọ bẹ̀ lọ pẹ̀lú ìgboyà. Wọn ò rí Sọ́ọ̀lù pa, wọn ò rí kankan fi ṣe. Ó ṣẹlẹ̀ nínú Báíbù bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó bá jẹ́ lótìtọ́ ti Kristi lẹ́yìn ṣe, kí ló yẹ kó bà yín lẹ́rù? Gbogbo bọ́n ṣe ń pààyàn yín, ẹ̀ rí. Gbogbo ìyàn tó mú níta yìí, ẹ̀ rí. Gbogbo wàhálà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, ẹ̀ rí. Ìpànìyàn lọ́tún lọ́sì, ẹ̀ rí. Ìtẹ̀yìn rí ní tiyín ní prosperity, ìbùkún. Come and donate, come and give us this. We need 100 billion, we need $100,000, we need millions of dollars, we need this, we need that. Ìtẹ̀yìn ṣe ní tiyín nìyẹn. Kí ló dé? Tó bá jẹ́ lóòótọ́ tí Ọlọ́run lẹ jẹ́, tí Kristi bàbá yín tẹ́ pè ní bàbá yín yẹn lẹ jẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló dé tẹ̀ ń bẹ̀rù àti kojú ìjọba láti sọ fún wọn pé tán ṣe ò dáa? Kí ló dé? Kò sí ní tẹ́ fẹ́ fọmọ Lúkà ṣe. Bí mo ṣe dúró yìí, ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Mo respect àwọn ìránṣẹ́ Ọlọ́run bàjẹ́bàjẹ́, torí mo gbàgbọ́ wípé ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin ti Nàìjíríà yìí, ẹ ti prove ẹ̀ fún wa totally wípé ẹ kì í ṣe ikọ̀ àti ìríjú Ọlọ́run. Ikọ̀ àti ìríjú Sátánì lẹ jẹ́, ẹ ń ṣe ti Ọlọ́run. Torí mi ò mọ Báíbù, ṣùgbọ́n ìwọ̀nba kékeré tí mo kà, èmi gbàgbọ́ pé tó bá yẹ pé òun lẹ tẹ̀lé, ayé ò lè rí rúdurùdu bó ṣe rí. Nàìjíríà kò lè rí rúdurùdu bó ṣe rí. Ilẹ̀ Yorùbá ò ní máa ṣáko lọ bó ṣe rí, kò ní máa jìn bó ṣe rí, kò ní máa bàjẹ́ lọ, tó bá yẹ pé tẹ̀lé ni. Káti ẹ̀ wá gbà, kò sẹ́ni tó hate ẹnìkan, torí ẹ lè quote Bible fún mi pé you don't hate. Did I tell you that I hate the Fulanis? I don't hate them. Àwọn ló kórìíra wa, àwọn náà hate wa. Báwọn ṣe ń pa àwọn èèyàn tiwa, táwa bá ń pa wọ́n bẹ́ẹ̀, irú ìdájọ́ òun lè wá fẹ́ ṣe fún wa? You can quote me that you don't want to hate. Bíbélì sọ pé ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa. Àwa fẹ́ràn wọn. Tá a bá fẹ́ràn wọn, àlejò wà papọ̀. A ti pa last card síra wa lára. Reality lẹ́gbọ́n yẹn. I don't hate them. Mi ò kórìíra. Ìtẹ̀mí dúró lé lórí ni wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa ní ilẹ̀ Yorùbá yìí ni. Kò yẹ ká fi ilẹ̀ bí eléyìí kílẹ̀ yẹn dẹ̀ bàjẹ́, kó dẹ̀ bọ́ sọ́wọ́ ẹlòmíì láyé. Yorùbá yìí ni yín o. Àwọn tó pọ̀ jù nínú àwọn tó ń jọ́sìn lọ́dọ̀ yín, ọmọ Yorùbá ni o. Bàbá Adébóyè, Oyèdépò, àwọn tó ń jọ́sìn tó pọ̀ jù lọ́dọ̀ ẹ, Yorùbá ni wọ́n o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn Ìgbò náà wà ń bẹ̀, gbogbo wọn pápátá náà ló wà lóko ẹrú. Oko ẹrú ní gbogbo yín wà. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Tó o bá kọ̀ tó o lọ church, ṣùgbọ́n òun ṣe ìfẹ́ Ọlọ́run, bóyá o dúró sínú ilé ẹ, o kọrin láti ọkàn ẹ tí ò sí distraction, you sing a song of praise, o ní Ọlọ́run ẹ lógo. Ńgbà o dẹ̀ máa jáde, o ṣoore fọmọdé, o ṣoore fágbà, o ṣe bó ṣe yẹ kó o ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé Ọlọ́run á máa bínú pé o kọ̀ o lọ ṣọ́ọ̀ṣì sóde ẹ̀fọ́, inú ń bí mi sí ẹ? Béèrè lọ́wọ́ ara ẹ. Ask yourself this question. Ò ń ṣe tí Ọlọ́run ń béèrè. O rẹ́ni tó nílò ìrànlọ́wọ́, o dìde ìrànlọ́wọ́ fún. O ò fẹ́nu ẹ bá tẹ́nì kejì jẹ́, o ò fi ọwọ́ ẹ bá tẹ́nì kejì jẹ́, o ò dẹ̀ fẹ́nu bá tẹ́nì kejì jẹ́. O ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn nípa ẹnu, nípa ọwọ́ ẹ àti owó tó o ní. Ohun gbogbo tó o ní ló fi ń ṣe ìrànlọ́wọ́, tó fi ń wá ìlọsíwájú ọmọlàkejì ẹ. O ò dẹ̀ fọlọ́run ṣeré. O ń sin Ọlọ́run, o ń yin Ọlọ́run, o ń fi ògo fún Ọlọ́run. Àwọn tọ́lọ́run, ọmọ tọ́lọ́run fún ẹgan tó ń kọ́ wọn ní ìlànà Ọlọ́run. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé o ò lọ ṣọ́ọ̀ṣì kankan. Sọ fún mi, Ọlọ́run á sọ fún ẹ pé nítorí pé o ò lọ ṣọ́ọ̀ṣì o.
Power off.
Ọlọ́run wá sọ pé torí pé o ò lọ ṣọ́ọ̀ṣì o, fún ìdí yẹn ń kọ́, òun ò ní o ò lè rí ìjọba Ọlọ́run wọ̀ for that reason. Ẹ má jẹ́ ká tanra wa jẹjọ́, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣọ́ọ̀ṣì lílọ kọ́ ni èèyàn fi ń déjọba Ọlọ́run. Ṣọ́ọ̀ṣì lílọ kì í ṣòun náà fi ń déjọba Ọlọ́run rárá àti rárá. Tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì náà fi ń déjọba Ọlọ́run, mo èmi mẹni tó jẹ́ pé àtọ̀sán àtòru ṣọ́ọ̀ṣì ló ń kú sí, ṣùgbọ́n tó bá máa jáde síta bí eléyà, èpè gbígbóná gbígbóná ló máa ń ṣẹ́.
Á ṣe èpè yẹn, á tiẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ibẹ̀ ló ti máa rẹ́ni ẹ Ògúnládé la gbẹ̀jẹ̀ rẹ o, olóde la gbánú rẹ o, ikú la pa ọ́. Chọ́ọ̀chì ló dẹ̀ ń kú sí lójoojúmọ́. Wọ́n fi chọ́ọ̀chì ń ṣe. This is 2022. Ó sàn tẹ́yìn tẹ́ pera ní pásítọ̀, tẹ́ bá kọ̀ tẹ́ yí padà kẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀, pàápàá jùlọ on this issue on ground lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣé tipátipá náà fi ń ṣe pọ̀ ni? Ẹ mọ òótọ́ náà. Tá a bá tiẹ̀ wá pín gan tó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ǹjẹ́ ìyẹn dá yín dúró ni? Synagogue Church of All Nations, ìjọ bàbá TB Joshua, wọ́n ráwọn tó wá láti South Africa, wọ́n rá láwọn tó wá láti Liberia, láti Cuba, láti Jamaica, láti Israel, káàkiri àgbáyé tó wá ń jọ́sìn níbẹ̀. Wọn ò ṣáà ń ṣe orílẹ̀-èdè kan pẹ̀lú wa. Tá a bá wá pín, ṣé wọ́n sọ pé àwọn tó fẹ́ wá láti òkè ọya ò lè wá jọ́sìn lọ́dọ̀ yín mọ́ ni? Ṣé wọ́n sọ pé àwọn tó fẹ́ wá láti ilẹ̀ Ìgbò ò lè wá jọ́sìn lọ́dọ̀ yín mọ́ ni? Àbọ̀ sọ pé ṣọ́ọ̀ṣì yóò tiẹ̀ ní exist mọ́? Ṣùgbọ́n torí pé ẹ ti ní cockroach nínú kọ́ńbọ̀dù yín, àti wípé tí Sátánì bàbá yín lẹ̀ ń ṣe, òun ni ò lè jẹ́ kẹ́ ẹ sòótọ́, òun lè ṣe lè sòótọ́. Mò ń challenge gbogbo yín ni pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ pé n tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àti nínú Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́ ẹ jáde. Mo challenge ẹ wá sọ pé n tó tọ́ ni, tó yẹ ni. Tẹ́ ẹ bá wá sọ pé kì í ṣe ohun tó tọ́ àti pé kì í ṣe ohun tó yẹ, kí wá ló dé tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lè sọ títọ́? Mo challenge yín ni o. Ọmọlúkà is my name. I challenge you all. Ọmọ ẹgbẹ́ra yín ní ọmọ Yorùbá. Ìran Yorùbá ń kú lọ, ìran Yorùbá ń parun lọ. Gbogbo yín wòran, ẹ lájú yín kẹ́ máa wòran. Ìbínú Ọlọ́run máa sọ̀rọ̀ kalẹ̀. Kì í ṣe àwọn ọba nìkan ló máa fara gbánú ẹ, àtolówó àti pásítọ̀ àtolóṣì, ẹ kàn máa gbọ́ ní pẹ́pẹ́pẹ́ ní. Bẹ́ẹ̀ ni ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀, á sọ̀kalẹ̀. Reality lẹ gbọ́ yẹn. Èmi mi ò ẹ lè máa wo mi pé mi ò ṣe pásítọ̀. I may not be a pastor, ṣùgbọ́n ẹ̀yin ijó Olódùmarè ni mò ń jẹ́, ni mo ṣẹ́, ni mo jẹ́, ni ẹ̀ ń wò yìí. Ẹ̀yin ojú Olódùmarè ni mí. Mo báyà Ọlọ́run, mo dẹ̀ bẹ̀rù ẹ̀. Mo mọ rírì Kristi Jésù, mi ò dẹ̀ fi ṣeré. Ẹ já lọ jòkó. Ẹ̀yin aráàlú lèmi wá ní nǹkan bá sọ. Ò bá máa kú sí ṣọ́ọ̀ṣì, kó o máa ru mílíọ̀nù sí ṣọ́ọ̀ṣì, tó o bá kọ̀ tó o ṣoore fáwọn aráàta, tó o kọ̀ tó o ṣe tó tọ́, sàrà ló fi ti ṣọ́ọ̀ṣì ṣe o. Oore tó ní làádà nínú gangan, tó ní rírì nínú ní oore tó ṣe fún àwọn ẹni tó mọ̀ pé wọn ò lè san fún ẹ padà. Ìyẹn gangan náà pẹ̀lú oore. Ìyẹn nínú Ọlọ́run dùn sí. Bó o bá kówó lọ ṣọ́ọ̀ṣì, mo béèrè lọ́wọ́ ẹni, mo challenge ẹni, ṣé Jésù fẹ́ náà ni? Mọ́tò wo ni Jésù ń gùn? Private jet wo ni Ọlọ́run ń gùn? Ẹ yé tara yín jẹ mọ́. God no dey use private jets. Jésù no dey enter motor. E no dey use, end of discussion. E no dey use autobiography. E no dey use Brabus. E no dey use Cullinan. E no dey use Bentley. E no dey use Mercedes limousine. Jésù ò kì í lo mọ́tò. Ẹ má tanra yín. Owó tẹ kó lọ ṣọ́ọ̀ṣì, ẹ kó dànù ní ajáde àpò àgbàná lẹ kó ṣe lọ́bẹ̀. Wọ́n mọ̀ pé tó bá jẹ́ lótìtọ́ ìwọ Ọlọ́run sì ń bẹ níbi mímọ́ rẹ. Mi ò ní gba ìdájọ́ burúkú lórí ohun tí mo sọ jáde yìí. Wàá fúnra ẹ là mí lọ́yẹ̀ wípé ní táwọn pásítọ̀ yìí ṣe wípé n tó tọ́ ni ìwọ Ọlọ́run fi yé mi, mo fẹ́ mọ̀. Ṣùgbọ́n n tó fi sí mi ní ọkàn, tó fi sí mi lọ́pọlọ ni mo sọ jáde yìí. Tí ò bá wá níbẹ̀, ìwọ fúnra rẹ fi yé mi, ìwọ Ọlọ́run láàyè mi fi hàn mí. Màá tún jáde, màá tún sọ pé Ọlọ́run sọ pé n tó tọ́ ni wọ́n ṣe. Torí mo gbàgbọ́ nínú ìwọ Ọlọ́run, mo gbàgbọ́ nínú ìwọ Kristi, wípé ìwọ nìkan ṣoṣo ní agbára ń bẹ ní ọwọ́ rẹ̀, lẹ́yìn rẹ̀ kò tún sí ẹnikẹ́ni mọ́, àti wípé Kristi Jésù ọmọ rẹ̀ ní í ṣe. Ẹ̀yin aráàlú tó o bá tó ń kú sí ṣọ́ọ̀ṣì, ṣẹ́rí mi ìfẹ́ máa tú ọ̀rọ̀ ni. Tí n bá tú oríṣiríṣi ọ̀nà tó ń gbà tó fi ń gbá gbogbo wa, tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ mọ̀, tó jẹ́ pé ignorance ló sún yín débẹ̀, tẹ́ ẹ̀ fi kọ́ bí ara sí, ó pọ̀ rẹpẹtẹ ni. A fẹ́ ṣe bíi nínú ṣọ́ọ̀ṣì yìí, a fẹ́ ṣe bẹ̀ yẹn, Ẹ àdídì sìmẹ́ǹtì, èèyàn mẹ́wàá mẹ́wàá tó lè fún wa ní sìmẹ́ǹtì 20 20. That church torúkọ bàbá ẹ̀ náà fẹ́ fi kọ́, lọ wo ìwé church yẹn, kó wo orúkọ tó wà nú ẹ̀. Ẹ lọ jẹ́ kẹjá kẹ lọ wo orúkọ tó wà nú ìwé church yìí. Ó ń pọnmi sájáde àpò, ẹnìkan ń kú lọ, ó ń síkì lọ, ó ń rẹ̀ lọ, ó dẹ̀ ń wò ó, ó dẹ̀ ní ó ní tó lè fi ràn án lọ́wọ́. Mo bẹ̀ Ọlọ́run ni kó túbọ̀ kún mi lọ́wọ́. Ó ní tó lè fi ràn án lọ́wọ́, ó kọ̀, ó ràn án lọ́wọ́. Ó wá ní owó yẹn, ó fẹ́ kó lọ church, ó fẹ́ fi dá owó church. Ọlọ́run àtún nù ẹ́ pẹ̀lú àtowó tó kó lọ church. Ọlọ́run àtún fẹ́ gba nà ẹ́, wàá tún jẹ̀bi lórí owó tó kó lọ church yẹn, wàá tún jẹ̀bi lé lórí. This is 2022. Ọmọlúkà 2021 ti kọjá. This is new Ọmọlúkà. Àjọ kẹsẹ̀ wọ́ ṣòkòtò kan ni. Ẹgbọ́ gbà àgbọn gbà lẹ́rí lórí ẹni tó ṣẹ̀ ní bàṣà bàbá Ògúndé. Ẹgbọ́ gbẹ̀ẹ́n lẹ́nu mi. Tẹ́lẹ̀ mo mú ọmọlúwàbí mọ́, mo fún ọmọlúwàbí ṣe. Ẹ̀yin tá ẹ pẹ́ pẹ́ ayé ní wí tẹ́ ń pè mí ní wọ́ọ̀rì orí afẹ́fẹ́ pé mi ò ẹnu nìkan ni mo ní ẹ fi mí lẹ̀, tẹ́ fẹnu mi ja ogun tí mo fẹ́ jà má jà. Ọlọ́run mi dẹ̀ máa dúró sẹ́yìn mi tí màá dẹ̀ rí tá dẹ̀ rí dájú wípé mo ṣẹ́gun, tí mo ẹ̀yìn ẹni bí òníṣẹ́ lé mi lórí láyé àti láéláé. Ó dọwọ́ Olódùmarè ọba tó dáyé àti ọ̀run. 2022 yìí, àjọ wọnú ṣòkòtò kan ni màá bá yín pòdé ọba. Ọlọ́run fúnra ẹ̀ sọ pé òun máa ja ìjà yìí fún wa, á jà á, àwa gan ò ní káwọ́ gbéra. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, pásítọ̀ ìgbàlódé, ẹ ríran o. Sunday Ìgbòho olóògùn ni, ntọ́pọ̀lọpọ̀ yín sọ nìyẹn, oògùn ló ń ṣe, olóògùn ni, olóògùn ni. Ṣe bẹ́ẹ̀ ń ka Bíbélì? Jẹ́fítà nínú Bíbélì, Bíbélì pè ní ọmọ àwọn ọmọ ìta, ọmọ àwọn ọmọkọ́mọ, ọmọ ìrìnkírìn tá à ń pè ní tọ́gì lẹ́ni tọ́gì. Síbẹ̀ Ọlọ́run lò fún ìran Ísírẹ́lì. Wá sọ fún mi ẹni tọ́lọ́run ò lè lò. Ìwọ fúnra ẹ tó pera ẹ ní pásítọ̀, ṣé bó ṣe mọ́tò náà níwájú Ọlọ́run nìyẹn? Is that how clean, how pure you are in the presence of God? Ẹ rí Sunday Ìgbòho ibi tó wà yẹn, ẹ rí nǹkan kan sọ lé lórí. Inú yín dùn wípé wọ́n ti mú un torí pé kò ní jẹ́ kẹ́ mo tiẹ̀ fẹ́ bí yín. Pásítọ̀ Oyèdépò, tí Yorùbá bá dá dúró, tó fẹ́ o fẹ́ ṣe tí àsúnmì pé àti ẹ̀ tí ìdádúró Nàìjíríà, tó fẹ́ ṣe president Nàìjíríà ni? Bàbá Adébóyè, ṣé ẹ fẹ́ ṣe president Nàìjíríà ni? Àti ẹ̀gbọ́n pọ̀mọ́ yín kan wà bẹ́ẹ̀ tẹ́ ń push pé kó ṣe president Nàìjíríà, Bàbá Adébóyè. Ṣùgbọ́n tí Yorùbá bá dá dúró, ṣé yẹn dá chọ́ọ̀ṣì tí yín dúró ni? Bàbá Adébóyè, ọmọ yín kan ṣoṣo tẹ́ẹ̀dẹ̀ ń push yẹn, ṣé orí kan ṣoṣo yẹn ó ju orí more than 80 million àwọn ọmọ Yorùbá? Bàbá Adébóyè, Oyèdépò, Kúmúyì, ẹ̀yin kan tí ẹ̀ tún ṣe ẹ̀ tún lọ gẹ́gẹ́. Mo tún rántí ọ̀rọ̀ kan tí mo fẹ́ fi sọ̀rọ̀ fún yín torí mo mọ̀ ẹ tún fẹ́ gbabẹ̀ jáde sí mi. Ẹ máa ń sọ pé Bíbélì ní ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ, kò ní ra gbá fáláṣẹ. Ta láláṣẹ? Ta ni aláṣẹ tẹ́ ẹ̀ ń bọ̀wọ̀ fún? Ta ni Késárì tẹ́ fẹ́ fi ti Késárì fún? Òótọ́ ni Bíbélì sọ pé ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ, ṣùgbọ́n aláṣẹ tó fẹ́ tiẹ̀ sínú ìgbèkùn, aláṣẹ tó mú ẹ, ìyàtọ̀ wà náà aláṣẹ tó ń sọ tí Bíbélì sọ nípa ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀. Ẹ máa àfi tẹ́ bá fẹ́ sòótọ́. Èèyàn mú ẹ lẹ́rú, your captive, your oppressor, there is difference between aláṣẹ and oppressor. Someone is oppressing you and you are acknowledging him as your aláṣẹ. Kì í ṣe aláṣẹ láéláé. Bàbá Adébóyè, tó o bá ń wo Buhari tàbí òun wo presidency Aso Rock yẹn, tó ń wò wọ́n bí aláṣẹ, irọ́ lẹ pa bàbá, ẹ ti ṣẹ̀ sófin Ọlọ́run. They are not in any way aláṣẹ. Mo quote ẹ, mo sọ, mo dúró, mo dẹ̀ ń sọ, quote mi pé mo sọ, wọn ò ń ṣaláṣẹ, they are oppressors. Oppressor ni wọ́n. Wàá jà, wàá gbára ẹ lọ́wọ́ wọn ni, lọ́wọ́ àwọn tó mú ẹ lẹ́rú ni wọ́n máa jà tí wàá gbára ẹ lọ́wọ́ wọn ni.
Àwọn tó ń pè láláṣẹ ni àwọn tó ń mọ rírì àwọn aráàlú, tó ń mọ báráàlú ṣe ń gbé ìgbé ayé àlàáfíà, tó jẹ́ pé n tó jẹ wọ́n lógún ni bí ìyà ò ṣe ní tọ́ sáwọn táwọn ń ṣe ìjọba lé lórí. Àwọn náà ń pè ní aláṣẹ, kì í ṣe àwọn eléyìí. Àwọn eléyìí mú yín lẹ́rú ni bàbá, wọ́n mú wa lẹ́rú ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, bàbá, olórí ẹrú lẹ́yìn gbogbo yín pátápátá tẹ́ pẹ́ra yín ní pásítọ̀, tẹ́ tínú yín dùn pé náà àfi Nàìjíríà, àfi Nàìjíríà, olórí ẹrú ni yín. Ẹ̀yin gan ẹrú ni yín, àwa kàn jẹ́ ọmọ lẹ́yìn ẹrú yín ni. Ẹ wá rò pé bóyá ẹ rò pé bóyá àwọn ọ̀nà wo lẹ fẹ́ fi mú èmi? Ẹ pùtì, ẹ gbé Bíbélì yín síta, kémi náà gbé tèmi síta. Ẹ mọ́jú mi lọ, kájọ kà á, kájọ tú palẹ̀ fúnra wa. Èmi ò lọ school ẹ̀, ẹ̀yin lọ school ẹ̀. Ẹ gba doctor lé lórí, ẹ gba professor lé lórí, ẹ gba theological magical lé. Ọlọ́run máa ní sùúrù láyé yìí o, sùúrù Ọlọ́run máa pọ̀ o. Ẹ bẹ̀rù Ọlọ́run. This is 2022. Ọlọ́run ní no mercy o, no mercy. 2022, ẹ ríran wò. I'm not a prophet, ṣùgbọ́n ìyẹn ojú Olódùmarè nìyí. Ọlọ́run fara hàn mí. Mo dẹ̀ ń sọ fún yín wípé ọdún 2022 yìí, ẹ ríran wò, ẹ lajú yín, ẹ ríran wò. Ẹ̀yin tẹ́ sọ pé Olúbàdàn kú wọ́rọ́wọ́ ni, natural death ló kú, ẹ máa wòran. Nígbà ẹ bá ti rí àwọn tí ò tó Olúbàdàn nígbò tán jẹ́ ẹgbẹ́ ọmọ Olúbàdàn tán ń lọ, ẹ mọ̀ bóyá natural death. Nígbà ẹ lẹ́ máa mọ̀ bóyá Ọlọ́run bínú tàbí kò bínú. Ẹ máa wòran. This is 2022. Today is the second day. Ẹ tí ì rí nǹkan kan. Bọ́tì yẹn ń tẹ̀ díẹ̀díẹ̀ ni, pam-pam-pam-pam-pam. Ó ń tick, ó máa máa tick lọ ni, a máa tick lọ, a máa tick lọ. Kóńdó ń bọ̀ lórí ọmọ aláìgbọ́n. Mi ní rújú bẹ́ẹ̀ lọ lé ní Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ wò ó. Wọ́n sì láwọn kankan tí mo jọ́ọ̀tì sílẹ̀ tí mo fẹ́ sọ nípa religion. Ṣé mo bá àwọn pásítọ̀ ni mo fèsì lẹ́nu? Ìyàtọ̀ wà nù táwọn pásítọ̀ ní àtọ̀ issue of religion. Wọ́n fi religion kó wa lọ́bẹ̀ jẹ ni. Kí ló ń jẹ́ religion? Ṣé Jésù gan fúnra, ṣé ọ no, ẹ tiẹ̀ mú Jésù kúrò, ṣé Ọlọ́run fúnra rẹ̀ ṣó pick religion kan fún gbogbo ayé pé religion báyìí ni kẹ́ ẹ máa ṣe ni? Ṣé Jésù Ọlọ́run fúnra rẹ̀, kó tó di pé àwọn religion tí Jésù mú wá, Christianity is part of religion. Muslim tó ń pè ní Islamic religion ọ̀tọ̀ ni. Kó tó di pé Jésù rán, kó tó di pé Ọlọ́run rán Jésù wá, àwọn tó wà láyé kó tó dìgbà yẹn tán ti lọ, wọn ò rí nínú wọn tó ṣèfẹ́ Ọlọ́run tí wọn ò ń ṣe Christian. Wọn ò rí nínú wọn tó ṣe ti Ọlọ́run tó dẹ̀ kú tí tó dẹ̀ wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lé ní kò sí. Kí Christianity tó dé ilẹ̀ Yorùbá yìí ní 1842, tí wọ́n kọ́kọ́ mú Christianity wọ ilẹ̀ Yorùbá, àwọn tó ti kú gbà yẹn, tó ti kú, tó ti lọ, kò sí ẹyọ kan nínú wọn tó ṣe ti Ọlọ́run tó máa wà ọwọ́ ọ̀tún Ọlọ́run. Kí Mùsùlùmí tó dé ní ilẹ̀ Saudi Arabia, kó tó di pa Ọlọ́run pé Muhammadu wa, Anabi wa Muhammadu sallallahu alaihi wa sallam, peace be upon him, let me do it that way, kò yé mi, mi ò ṣe Mùsùlùmí, ẹ má bínú. Anabi wa Muhammadu, peace be upon him, kó tó di pé Ọlọ́run pé Ọlọ́run tó yàn án, kó tó fi ṣẹ́ rán àwọn tó kú ní ilẹ̀ Saudi Arabia yẹn, kó tó di pé Islam dé, kò sí nínú wọn tó ṣèfẹ́ Ọlọ́run tó máa rí ìjọba Ọlọ́run wọ̀, tó máa wọ àlìjánà, kò sí. Then kí ló dé tán wá fi Christianity kan wá fi kó wa lómi ọbẹ̀ lọ? Ẹ jẹ́ kí topic yẹn kó wà láyọ̀, máa tú palẹ̀ fún yín dáadáa. Ọdún yìí mo ti sọ no mercy mi, ṣùgbọ́n ìyọ́nú Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba, ìfẹ́ Ọlọ́run ọba, ààbò Ọlọ́run ọba ni kó máa bá mi gbé, kó ṣẹ̀ sórí mi, kó máa bá mi gbé, kó máa rìn pẹ̀lú mi, kó máa tọ́ mi, kó máa kọ́ mi, kó máa gẹ̀ mí, kí má ṣì rìn, kí má ṣì rìn, kí má ṣẹ̀ṣẹ̀ gbé, kí má ṣì jẹ, kí má ṣì wò, kí má ṣì gbé, kí má ṣì lẹ̀tẹ̀ nínú ọdún 2022 yìí o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún mi. Ó lè sọ bẹ́ẹ̀ síra pé bẹ́ẹ̀ la ṣe rí fún ẹ. Jésù Olúwa wa, àdúrà lẹ́yìn ìwàásù. Ọmọlúkà ni mo jẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ dé ni o, mi ò tí ì dé, mò ń bọ̀, mò ń bọ̀ lọ́nà. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ṣé ó ti pín?
Yá, pín sí ẹ̀. Ó dàbọ̀ o. Ó yá, bye bye. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ó dàbọ̀.